Yeah, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف خلق الله محمد بن عبد الله وعلى آله وصحبه وسلم، آمين. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Àlàáfíà Ọlọ́run, orí ajẹ́njẹ́ tán láti ọ̀dọ̀ Ọlọ́run kó máa bá gbogbo wa gbé níbikíbi ní àgbáyé tí a ti join wa lórí program wa ní alẹ́ yìí. Mo kí wa, ẹ káàbọ̀ sí orí ètò wa. Ẹ dákun, bí ẹ ṣe ń wọlé sí orí ètò yìí, mo fẹ́ kí kálukú wa kí ẹ máa bá wa pín ètò náà káàkiri. Ẹ bá wa share ẹ, ẹ bá wa share ẹ, ẹ bá wa share ẹ. Alhamdulillahi rabbil alamin. Mo kí wa, ẹ káàbọ̀. A dá ọpẹ́ fún Ọlọ́run Ọba ní alẹ́ yìí. Excuse me, ẹ jẹ́ kí n sáré edit àkọlé. Ẹ bá mi share program yìí dáadáa. Ọ̀rọ̀ méjì ni a fẹ́ sọ̀rọ̀ lé lórí lálẹ́ yìí, but ọ̀rọ̀ ẹyọ kan ni mo kọ. Ọ̀rọ̀ ẹyọ kan ò ní mo kọ. Ọ̀rọ̀ méjì ò ní mo fẹ́ la fẹ́ ká sọ̀rọ̀ lé lórí lálẹ́ yìí. Ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́ tí a máa sọ̀rọ̀ lé lórí lálẹ́ yìí ó ní ajá jíjẹ nínú Islam. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì òun lọ̀rọ̀ ta lọ́lọ́run, but ajá jíjẹ yẹn lásán ni mo kọ, mi ò kọ ọ̀rọ̀ ta lọ́lọ́run. Mo dẹ̀ gbọ́dọ̀ fòun náà sí torí pé alẹ́ yìí, kí Ọlọ́run kó ṣàánú wa. Sorry, sorry, sorry. Ọ̀rọ̀ Islam ni méjèèjì. Ẹ wá nǹkan míì sọ. Mùsùlùmí tí bá ń sọ bẹ́ẹ̀ kò gbádùn ni o, ẹ má dá wọn lóhùn o. Mùsùlùmí tí bá ń sọ bẹ́ẹ̀ kò gbádùn ni o. Mùsùlùmí tí bá ń sọ pé ẹ má ẹ fọ̀rọ̀ ta lọ́lọ́run lẹ́, ẹ má sọ mọ́, kò gbádùn ni o. Wàláì, kò gbádùn ni o. Kódà ẹ bá ara àfa tí bá ń sọ bẹ́ẹ̀, kò gbádùn ni o, kò gbádùn ni o. Ara wọn tí Islam wọn o. Àwọn agájú kọ́kọ́ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ bá ní sọmọ, àmọ́ wá rí wípé tó yẹ pé lóòótọ́ Islam la bá ń jà fún, tó yẹ pé lóòótọ́ afẹ́rẹ́ ẹ̀sìn yìí dáadáa, ẹnìkan ìjà fẹ́ sìn, ẹnìkan ìjà fọlọ́run, story ni o, kò yé wọn ni o. Ẹ ṣe ìjà fọlọ́run, Ọlọ́run ní ìjà fúnra rẹ̀ sí bàbá rẹ̀ rọ́lọ́run rí dáwà lónàá. Tí bàbá tó bí ẹ bá rọ́lọ́run rí nìkan, tó bá dárí kí bàbá rẹ̀ rọ́lọ́run rí, ó gbà yí pé ẹ̀sìn rẹ̀ haridin àfọ̀ní àfàlàyé sí kọ́ni àfọ̀ní dálíà. Ó ní haridin ìlàmà sífà kásífà ń jà òhu. Allah akbar. Ọlọ́run máa ṣe dára fáwọn afá tó kọ́ wa. Wàyísà ayùsà mú ìlà òhu láàmú yaharadi. Bàbá jẹ́ ọbí ọjọ́, Ọlọ́run bá ṣe dáadáa fún wọn. Bàbá wa gbà, bàbá mẹ́nimẹ́ni, Ọlọ́run bá wa kẹ́ wọn. Afa ní haridin ìlà máa sì fà kásífà ń já òhu wáyìísá yusamu ìlà òhu lámúyáradí. Ó ní haridin, ẹwà ọmọ ènìyàn, ẹ sì máa tara, ẹ máa larí mọ́lẹ̀, ẹ máa bínú bí ẹja àgbálẹ̀ ẹjọ́ lọ. Ìlà máa sí fàkàsífà ń já òhu, níjọ́ tó bá di fíìmù wa, níjọba tó bá di fíìmù ìjọmọlúwàbí wa, a máa bínú, a máa larí mọ́lẹ̀, a máa wò ó pé kí ló dé, èmi ló ń bà lórúkọ jẹ́, wáyé tó ń bà mí lórúkọ jẹ́, wáyé tó ń fi ìjọmọlúwàbí mi wọlẹ̀. Gbogbo wa, ẹni tó bá jọmọlúwàbí èèyàn, èèyàn tara fún ìbanilórúkọ jẹ́ pọ́n ba ìjọmọlúwàbí rẹ̀ jẹ́. Àmọ́ wáyé sáyù sáàmù ìlà òhu, kí ló dé tó bá fàbùkù kan lọ́wọ́ bá rẹ̀ lámúyára di òwà nílé tara. Àmọ́ wẹ́ wo járe fọlọ́wọ́n bá lẹ̀, iyì àtàpọ́nlé rẹ tó ń lò yẹn, ta ló fún ọ? Iyì àtàpọ́nlé rẹ tó ń bàjẹ́ yẹn, ta ló fún ọ? Iyì àtàpọ́nlé rẹ kó o dé níbì kan kí wọ́n pọ́n ẹ lé, kó o débì kan kán dìde fún ẹ, kán pọ́n ẹ lé, ṣe bọ́lọ́hún ló fún ọ? Wáyé tán wá ń fàbùkù kọ́lọ́hún ọba rẹ nì tó wà tara Ìwọ́dẹ̀ ń tara lórí pé ń fi àbùkù kan ìjọmọlúwàbí rẹ̀. Àfọ̀nà dálé àlọ́sọ bẹ́ẹ̀. Mo kí ìyá wa Ojúọlá Yusuf, ẹ káàbọ̀. Ẹ jọ̀ọ́, lálẹ́ yìí mi ò ní fẹ́ pẹ́ torí ọ̀rọ̀ wa lè gùn díẹ̀ lálẹ́ yìí. Kódà mo ti gbé omi sẹ́gbẹ̀ẹ́ ẹ̀ kọ́lọ́ máa fi ṣe ẹ̀ṣọ́ wa. A tún travel lọ́la, lọ́ọ́ máa fi ṣe ẹ̀ṣọ́ wa. Ọ̀rọ̀ ẹ̀sìn ló délẹ̀ yìí. Bẹ́ẹ̀ bá rẹ̀ nìkan tó bá wá sọ wípé ẹ bọ̀rọ̀ ta lọ́lọ́run lẹ́, ẹjẹ́ àwọn nǹkan sọ, ẹjẹ́ akọ́ra bá ṣe ń ṣàlùwàlà, sóò mà lùwàlà ṣe ni. Ǹjẹ́ tó bá bẹ̀sìn rẹ jẹ́, sóò rántí òun ṣàlùwàlà? Ǹjẹ́ tó bá dojú ẹ̀sìn rẹ délẹ̀, sóò lè rántí bá ṣe ń ṣàlùwàlà? Àwọn nǹkan kan wà nínú ayé, tó bá wà lórí irun, tó bá ń kírun, tó bá rántí ẹ̀, yóò sì máa jẹ́ bànújẹ́ fún ọ. Tòun ti bọ́lọ̀ ṣe ní bá a bá ń kírun lọ́wọ́, táwọn àfọwọ́níṣẹ̀rí àgbékalẹ̀ pé ẹ má rò nǹkan kan ní orí irun ju Ọlọ́run tó dá yín lọ. Ó máa kírun lọ́wọ́, zori ló ń kí ni, asiri ni, magrubi ni, ó wà rántí pé ẹnìkan ó ya Àlùkùránì, ó dáná sun Àlùkùránì lórí irun. Tó bá jọmọlúwàbí, kódà ara rẹ gbúdọ̀ mì gírígírí. Ìdí ẹ̀ ètò tiwa Sebilu Najat TV, àwọn onílàákàyè èèyàn, àwọn ọlọ́pọlọ pípé èèyàn kò là ń pè. Ẹja àkọ́kọ́ mú báyìí: ǹjẹ́ mùsùlùmí lè jàjà? Ẹ jọ̀ọ́, gbogbo ẹni tó ń wọlé ni mo kí o, mo lè má láǹfààní àti dárúkọ àwọn èèyàn. Ǹjẹ́ mùsùlùmí lè jẹ ajá? Ṣó lẹ́tọ̀ọ́ fún mùsùlùmí láti jẹ ajá? Bàbá mi, gbogbo wa á sọ pé no. Ìbá wọn ebi Anabi sallallahu alaihi wasallam, ìbá anabi lẹ ẹ ẹ Ọlọ́run là ń tẹ̀lé. Anabi ló wá rán sí wa gẹ́gẹ́ bí òjíṣẹ́. Anabi yìí láti anabi dẹ̀ jíṣẹ́, òun àtàwọn kan ni wọ́n ràn lọ́wọ́ tó jẹ́ companions bí àwọn sahaba ẹ̀. Lẹ́yìn ìgbà táwọn sàábì lọ tán, ó kọ àwọn tàbíìn àtàwọn tàbíù tàbíìn, kó tó fi wá dọ́dọ̀ àwọn imam mẹ́rin tí gbogbo wa tá ń tẹ̀lé: Ìmáàmù Hanafi, Ìmáàmù Maliki, Ìmáàmù Hanbali àti Abu Hanifa. Àwọn tí gbogbo wa gbé kalẹ̀ nìyẹn. But lọ́dọ̀ tí wọ́n ń bí, pàápàá jùlọ ní West kíni wọ́n ń bí báyìí, Ìmáàmù Maliki là ń tẹ̀lé. Àwọn kan tẹ̀lé Ìmáàmù Shafi'i, àwọn kan tẹ̀lé Ìmáàmù Ahmad bin Hanbala, àwọn kan tẹ̀lé Ìmáàmù Hanafi. Ẹja wa lọ sọ́dọ̀ àwọn ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin. Kò sí bó ṣe lè ló jẹ́ mùsùlùmí tó, ó jẹ́ lẹ́sìn tó, ó gbà fọ́lọ́run tó, fatira àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí, o ò gbúdọ̀ sọ pé o fẹ́ gbẹ́sẹ̀ kọjá wọn. O ò lè sin lọ́run táwọn sàábé, o ò lè mọ Ọlọ́run táwọn sàhábà. Ẹ̀sìn rẹ ó pé, ó lè kọ̀m̀plìtì, ṣùgbọ́n àwọn asabikuna al-awwalun, Kùránì gan kọ̀nfàmù ẹ̀ pé asabikuna asabikun ulaika al-muqarrabuna fi jannati na'im, fi jannati na'im. Àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin yìí, ìjáfa rẹ, ìmọ̀ ẹ̀sìn rẹ, àwọn mẹ́rẹ̀ẹ̀rin náà la gbé kalẹ̀ gẹ́gẹ́ bí glass. Àbá nàbí láyé, àbá gbogbo àwọn sàábé láyé, àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin yìí náà àbá wọn láyé, ṣùgbọ́n àwọn ni a gbé kalẹ̀. Ní West Africa country, Imam Maliki ni à ń tẹ̀lé. Tí Nàìjíríà náà dẹ̀ wà ní West Africa, gbogbo wa Imam Maliki là ń tẹ̀lé. Ok, kí wàá làwọn ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin wá sọ nípa ajá jíjẹ? Jẹ́ n sọ fún ọ, ò ní láti bú ẹnì kankan, ò ní láti àtàkì ẹnì kankan, ò ní láti máa sọ̀rọ̀ tí ò dá sẹ́nì kankan. Ọ̀rọ̀ ìmọ̀ ni. Ìbá àwọn àfa kan ló ní a máa jájá. Ok, àwọn àkásì ní ajá jíjẹ ò dáa. Àwa ní fi ìròrí lásán ká máa fi sọ ẹ má já kalẹ̀, ẹ lọ́ máa dú jẹ rárá.
Kí làwọn àfẹ́sìn ni wọ́n sọ? Kí làwọn àfẹ́sìn ni wọ́n sọ nípa ajá jíjẹ? Bisimilahi, wallahu almusta'an. Ọlọ́run nìkan lọ́ba tó nímọ̀ jù, wallahu alam, Ọlọ́run ló nímọ̀ jù. Ṣùgbọ́n ẹ já lọ sí ọ̀dọ̀ àwọn ìmáàmù wa yìí. Bisimilahi rahman rahim. Hukmu aklu lam alkilab alkalb, ìdájọ́ tí ń bẹ fún ẹran ajá, jíjẹ ajá. Qad ittafaqa jumhur al-fuqaha al-hanafiyya, ash-shafi'iyya, al-hanabila wal-malikiyya. Àwọn ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin, àpapọ̀ gbogbo àwọn ìmáàmù tá a láǹtẹ̀lé tá a dákọ̀ fúnra lẹ́ẹ̀kan o: ìmáàmù Maliki, ìmáàmù Shafi'i, ìmáàmù Hanafi, ìmáàmù Ahmad bin Hanbali. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin náà nù. But ní West Africa tí wọ́n ń bí, ìmáàmù Maliki là ń tẹ̀lé. Àpapọ̀ gbogbo àwọn àlùfáà yìí, ohun tí wọ́n sọ fún wa ni wípé ala hirimati akli lamil kalbi, wọ́n ní èèwọ̀, èèwọ̀ ni fún wa láti máa jẹ ajá. Èèwọ̀ ni fún mùsùlùmí láti sọ pé òun ò rí ẹran jẹ mọ́ tó wá ju ajá lọ. Àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin ni wọ́n sọ bẹ́ẹ̀ o. Wa huwa arraju aidan inda al-malikiya. Kódà Imam Maliki tá a láǹtẹ̀lé ní West Africa ń bí, òun gá tún fi ń rinlẹ̀ wípé ajá jíjẹ èèwọ̀ ni. Lè anaha, kí ló fà á tábà ní nǹkan ò dá láti máa jẹ? Wọ́n bá ní kí ló kékeré wá ní à nǹkan ò dá láti máa jẹ, a sọ fún wa, wọ́n á fún wa ní rísìn ẹ̀. Wọn kàn sáà lè dé ìsìn kan sọ fún wa pé ẹ má jẹ ṣàwámà mọ́. Wọ́n á fún wa rísìn tẹ́fún ní ẹ má jẹ ṣàwámà mọ́, ẹ má jẹ ráìsì mọ́ o. Ẹ má fún wa rísìn tẹ́fún ní ẹ má jẹ ráìsì mọ́, ẹ má jajá mọ́. Kí ló fà á tẹ́fún ní ẹ má jajá? Ṣé bọ́lọ̀ ló dáa? Ṣé bọ́lọ̀ ló dáa tẹ́fún ní ẹ má jẹ? Wọ́n wá fún wa ní rísìn tẹ́fún ní ẹ má jẹ o. Lè á ná ha, torí pé ẹran ajá, ajá tẹ́ rí yẹn, mina sibai allati urida bishani akliha al-ahadith al-maskura. Ìdí ni wípé ajá wà nínú ẹranko táwọn àfa oníṣẹ̀ríà sọ fún wa wípé ẹranko tá a fi ń dẹdẹ, ẹranko tá a máa ń lò láti fi dẹ ẹdẹ. Ẹdẹ mi wípé ẹranko tá a máa ń lò láti lọ fi pa ẹran. Ó dẹ̀ wà nù ṣẹ̀ríà, gbogbo ẹran láyé, gbogbo ẹranko tí bá ti ń pa ẹranko ẹgbẹ́ ẹ̀ jẹ, èèwọ̀ ní jíjẹ ẹ̀. O lè sọ fún wa pé ẹ ajá tí wọ́n sùn tó ń sìn lé sìn ẹ ó kàn ń sìn lé ni, kì í pa èèyàn jẹ. Rárá o. Wọn a mọ gbogbo wa la kódà ó ìwà láyé tá a wà yìí, gbogbo àwọn ìlú òkè bí Ìgbẹ́tì, bí Ìsẹ́yìn, bí àwọn Ṣakí, bí àwọn ìlú mi tí wọ́n sì ń lọ ìgbẹ́ ọdẹ dídẹ up to now. Gbogbo alágbọ́njúbà tí wọ́n máa gbé ẹ tí wọ́n máa mú ajá lọ sí ìgbẹ́ ọdẹ dídẹ. Ẹ jọ, ṣé ajá tán mú dání lọ sí ìgbẹ́ tó bá fẹ́ lọ tó bá ń lọ sí oko ọdẹ, ṣé ajá ń bá wọn lọ ṣe fàájì lọ ni? No, no, ajá ń tẹ̀lé wọn lọ láti lọ pa ẹmọ́, láti lọ pa àwọn èkùlù nǹkan nǹkan láwọn ẹranko. Gbogbo ẹranko tí bá ti ń pa ẹranko ẹgbẹ́ ẹ̀ jẹ, tó léyìn ọ̀gán tí fi ń gé èèyàn jẹ, tí fi ń pààyàn, èèwọ̀ ni. Bí kìsì ada fún yín, mo rò pé ẹ ń gbádùn, mo rò pé ẹ wà pẹ̀lú mi. Dr. Sábàbí ní tèdè, wọ́n ní up to today àwọn yìí ń lo ajá láti gbé lọ sóko ọdẹ. Alimasi Abu Alẹ́ Anafi, kí wàá ní Ìmáàmù Anafi sọ?
Ojú ọ̀nà Ìmáàmù Hanafi nínú àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tá a dákọ, kí làwọn sọ nípa ajá jíjẹ? Yóò kárí fuqaha huwa al-Ahanafi. Ìmáàmù Hanafi jẹ́ olórí gbogbo àwọn Hanafiya, bọ̀ tó láwọn àfáà lábẹ́ tóun náà tó kọ́ wọn lẹ́sìn, táwọn náà mú ojú ọ̀nà rẹ̀ pọ̀n, tí gbogbo wọn fi ń jẹ́ Hanafiya lọ́dọ̀ wọn àtòun àti Ìmáàmù Hanafi àti gbogbo àwọn àlùfáà tó ń bẹ lábẹ́, tó ń jẹ́ àfáà onífùrúwà, àwọn àfáà ẹlẹ́sìn tó máa ń pa ṣẹ̀ríà. Nítorí sọ fún wa ni wípé ala hurmati akli láàmì alkalbi, wọ́n ní èèwọ̀ ni ajá jíjẹ, èèwọ̀ ni ajá jíjẹ. Kọ́lá ìmáàmù Alkasani, lọ́dọ̀ nínú àwọn tí wọ́n tẹ̀lé ojú ọ̀nà ìmáàmù Hanafi, ẹnìkan wà nínú wọn tó ń pè ní ìmáàmù Kasani, àgbààfà ẹlẹ́sìn, àgbààfà oníṣẹ̀ríà ni, rahimahullah, ọlọ́mọba wa kẹ́. Ó wá sọ báyìí wípé wà á ma almusta'anisu mina siba, torí pé ó ní ẹranko tó bá ti ń dẹdẹ, tí bá ti ń pa ẹranko ẹgbẹ́ ẹ̀ jẹ, wọ́n wà kẹlbù, tájá náà sì wà nù wọn, wàṣúhùn àhálí, àti àwọn bí àwọn police dog tí wọ́n tọ́ àwọn police dog, ẹ̀ mọ àwọn ajá ńláńlá, àwọn police dog yẹn tó yẹ pé wallahi, ọ̀rọ̀ tí fẹ́ sọ yìí, 4 days ago, ọmọ kan nú àwọn èèyàn tó súnmọ́ wa, wallahi, ajá gé e jẹ, ọmọ náà sì jáde láyé. Fala yahillu, ìmáàmù Kasani lójú ọ̀nà mọ́sí àbí Hanafi, wọ́n ní èèwọ̀ ni, kò tọ́ bẹ́ẹ̀, kò tọ́ bẹ́ẹ̀ rárá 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 láti máa jẹ ajá. Ókè, ẹja kú lọ́dọ̀ ìmáàmù Hanafi, ẹja lọ sọ́dọ̀ ìmáàmù Shafi'i. Kí ni ìmáàmù Shafi'i sọ? Qala al-imam al-Khatib Ash-Shurbaini, ìmáàmù Shafi'i náà láwọn tí wọ́n wà lábẹ́ tiẹ̀ náà, tó náà kọ́ lẹ́kọ̀ọ́ ẹ̀sìn, tí wọ́n pọ̀ lábẹ́, táwọn náà jọ ń jẹ́ Shafi'i. Ṣe mọ̀ pé mi nísìnyí, Sẹ̀bíù Najat, èmi lọ́lọ́run kọ́ kádàrá pé mo dálẹ̀ bọ́ọ̀tì, èmi nìkan kọ́ ni mò ń jẹ, àwọn kan ló wà lábẹ́ mi rẹpẹtẹ tá a jọ ń jẹ. Bẹ́ẹ̀ náà ni àwọn ìmáàmù tá a sọ yìí, àwọn náà láwọn tí wọ́n wà lábẹ́ wọn rẹpẹtẹ tájọ ń jẹ Ṣáfi'í, tá a ní mazhabu al-imami Ṣáfi'í. Ọ̀kan nu wọn tún jẹ́ ìmáàmù Shurbaini rahimahullah, kọlọ̀nba wa kẹ́, ó sọ báyìí mu'alliqan ala qawli imami an-Nawawi. Ìmáàmù Nawawi inú àwọn náà ni ó fọ̀rọ̀ tiẹ̀ náà, ó fi ṣe déédéẹ̀ wípé yóò rọmu òun á dákọ̀ àwọn ẹranko tó jẹ́ ìwọ̀ láti jẹ. Bagol, nínú àwọn ẹranko tó jẹ́ ìwọ̀ láti jẹ, òní bíà, òní ẹ̀yìnlá la máa ń pè é, wàhímáru àlì, kẹ́tẹ́kẹ́tẹ́, wàkúlò dè náàbìn, gbogbo ohun tó bá ti ní eyín ọ̀gàn lẹ́nu, gbogbo ohun tó bá ti ní eyín ọ̀gàn tó fi ń gé èèyàn jẹ, nínà síbáì tá a dẹ fi ń dẹdẹ. Fàyàkúlù wàmízí náàbìn, inú àwọn ẹranko tó sì ní eyín ọ̀gàn lẹ́nu tá a máa fi ń dẹdẹ tí ń jẹ ẹranko ẹgbẹ́, alikẹlbu, ajá wà nù wọn. Wàlífàhàdù, èyí tí ẹsẹ̀ rẹ̀ máa ń gùn ní, kí lórúkọ ẹranko tẹ́sẹ̀ rẹ̀ máa ń gùn yẹn? Atuwalu rijal, tẹ́sẹ̀ rẹ̀ máa ń gùn kan tí máa ń ga ni ìyẹn máa Yorùbá yìí, èyí tẹ́sẹ̀ rẹ̀ máa ń gùn yẹn. Kódà wàlẹ̀ kanazir, àtẹlẹ́dẹ̀, èèwọ̀ ni o. Tá a bá kú lọ́dọ̀ ìmáàmù Shafi'i, alimasiabu alahambali, ìmáàmù Hanbali náà, kí ló náà sọ fún wa? Àgùnfọ́n lẹ́ ń pè àbí àgùnfọ́n. Shara alimami ibn Mufli rahimahullah tata unwani tahrimi ma lahu naibun. Àlàyé ọ̀rọ̀ tí ìmáàmù Muflihu, ọmọ Muflihu, sọ fún wa lábẹ́ ìṣeléwọ̀ gbogbo tó bá ti ní eyín ọ̀gàn, tí ẹranko tó bá ti ní eyín ọ̀gàn. Wa ma lahu nabun, Yufarrisu bihi, gbogbo ohun tó bá ti léyìn ọ̀gàn bí èwo, násọ̀ àléhi, àlàyé lọ lórí ẹ̀, kal asad, kìnìún, wà nàmúrù, ẹkùn, wà dhibu, ìkòkò, wàlfàdù, ẹyin láàbí kí la ń pè èyí tó tẹ́sẹ̀ rẹ̀ gùn yẹn, wàlkẹ́lbù, àtajá. Ó di àwọn máàmù mẹ́tẹ̀ẹ̀ta nínú àwọn máàmù mẹ́rin, àwọn mẹ́ta wọ́n takò. Ẹja wa padà wá sọ́dọ̀ ìmáàmù Málìkì táwa ń tẹ̀lé ní West Africa ń bí. Kí wàá ní ìmáàmù Málìkì wá sọ nípa ajá jíjẹ? Ìmọ̀lólàdí ní ọgbọ́n ògbé. Akilu lamil kalbi indahum kaulan. Lọ́dọ̀ ìmáàmù Málìkì táwa ń tẹ̀lé West Africa ń bí, jíjẹ ajá lọ́dọ̀ wọn, ọ̀rọ̀ méjì ló wà lórí ẹ̀. Jíjẹ ajá lọ́dọ̀ wọn, ọ̀rọ̀ méjì ló wà lórí ẹ̀. Ẹnìkan béèrè pé kí ni Alukurani sọ lórí ẹ̀. Má faratna fil kitabi min shay'in Alukurani sọ. Alukurani sọ pé òun ò tọ́ka sí nǹkan kan, òun ò má fẹnu bà nǹkan kan. Àwọn nǹkan kan wà tó já sí pé sunna nabi ni a fi tó Alukurani lè má ṣe. Ìrun wákàtí márùn tá à ń kí sọ wà ní Alukurani. Sunna nabi lójú oyé wa pé ẹkí so o so ìrun wákàtí márùn tá à ń kí, sọlọ ń ṣàlàyé ẹ̀ fún wa wípé ẹkí mẹ́rin láyìlá, ẹkí méjì ní àsùbà, ẹkí mẹ́ta ní magrubi, ẹkí mẹ́rin ní ìṣáì. Sunna nabi ló ṣàlàyé ẹ̀ fún wa. Sọ wà ní Alukurani pé ká máa jẹ áyán àbá àgbọ́dọ̀ jẹ áyán? Sunna nabi ló ṣàlàyé fún wa. Anabi sallallahu alaihi wasallam ó ní inna Allaha ta'ala tayyib, dájúdájú Ọlọ́run tẹ́ rí yí ọba tó mọ́ ni o, wala yaqbalu illa tayyiban, kò ní gba nǹkan kan láyé àfi nǹkan tó bá mọ́. Ìyẹn tá a bá ti pè léèwọ̀ kò mọ́. Ìyẹn tá a bá ti pè léèwọ̀ kò mọ́. Yàfáàdù, àmọ̀tẹ́kùn ló ń jẹ́ bẹ́ẹ̀, á dá fún yín. Ìyẹn tá a bá ti pè léèwọ̀ kò mọ́ náà nù. Inú tí yóò mọ́ lajá wà, inú tí yóò mọ́ láyé wà. Mọ́ Málìkì lọ́dọ̀ wọn, gbólóhùn méjì ni wọ́n sọ nípa ajá jíjẹ. Kaolun, ọ̀rọ̀ àkọ́kọ́ tí lójú ọ̀nà mọ́ Málìkì ní tí wọ́n sọ fún wa ní pé bil harmati, wọ́n lè wọ̀ ni. Wà kaolun, ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì tí wọ́n sọ bilkaraha, wọ́n ní tọ́kàn kọ̀ ni, wọ́n ní tí ọkàn tó kọ̀ ni. Wa bin nasari wa tadkik fi kutubi almazhabi wa aqwalu fuqahaihi najid anna almuhakkikina min ulama'i almazhabi yurajjihuna alqawla bi hirmatihi wa qalu la tukal alkilaba. Lọ́dọ̀ àwọn ìmáàmù Málìkì sọ fún wa wípé àwọn kan ní tọ́ka kọ̀ ni, àwọn kan ní èèwọ̀ ni, wọ́n pín sí méjì. Tọ́bàdẹ̀ ní tọ́ka kọ̀ ni pé à tí ẹ bá fẹ́ jẹ́ ọkàn lè kọ́, ọ̀tá àwọn kan wò pé tọkàn ò bá kọ̀ àwọn lè jẹ́. Àmọ́ gbogbo ọba ṣe pọ̀ tó yẹ, 99% lọ́dọ̀ mọ́ Málìkì, ẹni tí wọ́n fẹsẹ̀ lé ní wípé èèwọ̀ ni, ẹ má jẹ́. Èèwọ̀ ni, ẹ má jẹ́. Allahu musta'an. Àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tí à ń tẹ̀lé, ohun tí wọ́n ṣàlàyé fún wa ó nìyẹn nípa ajá jíjẹ. Kí Ọlọ́run jọ̀ọ́ nínú àánú ẹ̀, kí Ọlọ́run kó ṣàlékún ìmọ̀ àti ìmọ̀nà fún gbogbo wa. But lọ́dọ̀ tiwa, jíjẹ ajá Ìwọ ni o lọ́dọ̀ tiwa. Wàá rò pé bóyá kó máa jájá, o lè fi ṣàsún, o lè fi ṣe kínní lọ́dọ̀ títí ẹ. Bismillahir Rahmanir Rahim. Múra sí i. Ọlọ́run lọ́jọ́ ìní kò ní já gbé àgbákò tí agbára ògùn gan ò ní ká. Ọlọ́run ní já gbé tó báàrin yẹn ṣe jẹ́nu. Hello. Rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillah. Màá pè yín padà sà, màá pè yín, má wọrí, màá pè yín sà. Tó mi ò mọ ẹni tó pè mí, wọ́n kàn pè mí, wọ́n kàn ṣàdúrà fún mi ni. Wọ́n ti ṣàdúrà fún mi, Ọlọ́run jẹ́ ká dúrà gbogbo wa náà gbà o. Àmín yàlla. Tó ìyẹn jẹ́ part one. Ẹ jẹ́ àwa bọ́ sí part two ọ̀rọ̀ wa. A yìí máa ṣàlàyé lórí ẹ̀ dáadáa, but ẹ jẹ́ ká àgbà yẹn ní tútù pẹ̀lú ẹ̀. Bóyá tó bá yìí lọ́la, a lè continue lórí yẹn, tá a láwọn àwọn èèyàn kan máa pè wọlé torí ìbéèrè pọ̀ lórí ẹ̀ dáadáa. Tó mo kí ìmáàmù wa Suleiman Al-Badawi, ahlan wa sahlan. Ẹ jẹ́ àwa bọ́ síbi ọ̀rọ̀ wa. Ẹ dákun o, mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, programu tá a ṣe lọ́sàn-án, ẹ lọ wò ó. Àáfàá tó ń gbé fídíò yẹn káàkiri, àáfàá yẹn kọ́ o. Ọlọ́run tí ó ti ń kó àáfàá yẹn yọ o, kọ́lọ́n kó gbogbo wa náà yọ. Tó ta ni Ọlọ́run? Ọkùnrin tó béèrè pé ta lọ́lọ́run. Kóòtù kan tún wà lọ́la o, ọ̀la ni on the 30 tí kóòtù kan tún wà ní ọ̀la, inshallah. Àmọ́ síwájú kí a tó bọ́ síbẹ̀, mo fẹ́ fi nǹkan kan wá. Allah akbar kabira. Mo fẹ́ fi nǹkan kan wá. Ọlọ́run bẹ. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo fẹ́ wá fídíò kan ni o. Mo wá fẹ́ play fídíò yẹn kẹ́ ẹ rí. Mo dẹ̀ ní àwọn fọ́ìsì kan náà. Bàbá mufti ìlú Ìwó, mufti ilẹ̀ Yorùbá, kọ́lọ́n bá wa ṣe dáadáa fún yín o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi táàgì wọn ní fídíò yìí. Ẹ bá mi táàgì mufti ilẹ̀ Yorùbá ní fídíò yìí. Ya zal jalali wal ikram. Allah, wọ́n ti Wọ́n ti delete fídíò yẹn. Alábòsí ò ní jèrè. Alábòsí ò ní jèrè. Alábòsí ò ní jèrè. Wọ́n ti sáré lọ delete fídíò náà. Lórí péjì Ta lọ́lọ́run. Wọ́n wá máa post fídíò kan síbẹ̀. Fídíò bíi ti Ta lọ́lọ́run fúnra ara wọn náà post ẹ̀ sórí péjì ẹ̀ o. Fídíò, aha, mo send ẹ̀ sí Malam. God, good. Mo send ẹ̀ sí Malam Yusuf. Yàrá ó wà ń bí, alhamdulillahi.
Islam tá à ń sọ yìí, Islam ní standard. Islam ní standard ní pé Islam.
Gbogbo ẹ̀yin mùsùlùmí àgbáyé, wọ́n pa àwọn kan ní rúṣídá, báwọn rúṣídá ń dalẹ̀ o, àwọn àlùfùfù, àwọn kìnnì kan, àwọn kìnnì kan. Problem ti yín nù. Nínú ìwọ mùsùlùmí tó ń sọpọ́ọ̀tì Ta lọ́lọ́run, ìwọ mùsùlùmí là ń bá wí tó ń sọpọ́ọ̀tì Ta lọ́lọ́run, jẹ́ n sọ fún ọ, Islam ò fẹ́ kó jẹ́ mùnáfìkì. Islam ò fẹ́ kó jólójú méjì. Láàlẹ́ àwòláì wà láàlẹ́ àwòláì, láàlẹ́ àwòláì wà láàlẹ́ àwòláì. Islam ò fẹ́ kó jólójú méjì, dúró síbi kan, má jẹ́ olójú méjì bí ọ̀bẹ rẹ lé. Tó bá jẹ́ mùsùlùmí, gá mọ̀ pé mùsùlùmí ni ọ́. Àwọn ò yọ Islam tiwa jẹ́, àdẹ̀ yọ fídíò tiwa ṣe, àwọn ò dẹ̀ sì pẹ̀nà rúfà buké, àdẹ̀ sọ fún ọ pé kó má bu wa, a sọ pé kó má praise wa, a sọ pé kó praise wa. Ọlọ́run ló lẹ̀san lọ́dọ̀ òun, ló máa reward wa, torí pé à ń ṣe Islam fún ọ, à ń ṣe Islam tiwa fọlọ́run ni. Tó bá wù ọ́, máa pariwo kí wọn náà wà nù ẹ tí ó máa sọ fún wa pé alákatakítí ni wọ́n. Sọ pé Islam ẹ tiẹ̀, Islam ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, Islam ẹ kò fara rinlẹ̀. Mo dúpẹ́ fọlọ́run pé I'm proud to be a Muslim. What about you? Mo dúpẹ́ fọlọ́run ṣe mí ní Mùsùlùmí. Mo wá gbà ládùúrà yìí pé Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal wahhab. Ọlọ́run àti mi, àtìrandíran mi, àtọmọ mi, àtọmọ àtìran ìran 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 díran mi, Ọlọ́run o, Islam ni ó jẹ́ àṣekú o. Mo bẹ̀rẹ̀ Ọlọ́run ọba, gbogbo ọmọ tí ó jáde lára, tó jáde lára mi, tí ó tún jáde lára mi, àtàwọn àrọ́mọdọ́mọ mi tí ó tún máa jáde lára wọn, Ọlọ́run o, Islam ni ó jẹ́ àṣekú o. Gbogbo tó bá fẹ́ bẹ́ẹ̀ náà, kọ́lọ́n ṣe bẹ́ẹ̀ fún wọn náà.
Ṣé pé kéèyàn manual Christianity.
Ẹ máa gbọ́ tọmọkùnrin yìí sọ nípa Islam. Wá gbọ́ definition Ta lọ́lọ́hun nípa Islam. Wá gbọ́ definition Ta lọ́lọ́hun nípa Islam ti tiẹ̀, nípa Islam wa, nípa Islam táwa sọ pà ń ṣe. Wá gbọ́ definition rẹ̀ nípa ẹ̀.
Mo rí sí ìtọ́ pé Islam tá à ń sọ yìí, Islam ní standard.
Ó ní Islam ní standard.
Islam ò ní manual.
Ó ní Islam ní standard, bìlẹ̀ tàbí pé Islam ní manual lẹ́nu ẹ̀.
Christianity, ok, kó yẹ pé Jesus dé, wọ́n sọ wípé àwọn ìwé kan ti wá tó reference pé Jesus ń bọ̀, tó reference pé Jesus ń bọ̀. Even wọ́n tún sọ bí ó ṣe wáyé nígbà Jésù wá dé, àti kékeré yẹn náà ló special.
Jesus wa, òun náà wá reference pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Jésù wá wá pẹ̀lú message tiẹ̀ tó yàtọ̀ gédégbé. Níbi tí ìṣòro mùsùlùmí ti lẹ́yìn gan nìyẹn o. Ó ní sọ pé prophet ni ẹ, prophet ni ẹ, owó àti lo age of 10, 20, 30, 40 years ló ṣàtúbẹ̀rẹ̀ ṣẹ́ àdẹ question ẹ̀. Ok, age of 40, owó àdójìṣẹ́, wọ́n sọ pé Ọlọ́run pè ẹ́. Ẹ má gbẹ́ tọ́lọ́run pè o. Ẹ wá lọ mú gbogbo ó wá wò pé kí làwọn lè fi gbé ẹ̀sìn yìí lárugẹ tí wọ́n fi mọ̀ pé tòótọ́ Ọlọ́run ló pè òun. Ó wá lọ wẹ́ nìkan tí wọ́n sọ pé ẹ Ọlọ́run ti pè rí, tó jẹ́ ọmọ ìránṣẹ́ Ọlọ́run rí. Wọ́n rẹ́fẹ̀sì Bible, wọ́n rẹ̀ kẹ́ sórí Bíbélì, ìtàn Abraham, wọ́n ẹ̀dí tiẹ̀, wọ́n sára kọ́ tiẹ̀ ní Quran, ìtàn Moses, wọ́n sára ẹ̀dí tí gbogbo tẹnu Bible, wọ́n ẹ̀dí tiẹ̀ sínú Quran.
Ẹ gbọ́ abẹ́ gbọ́, tún gbọ́ lẹ́ẹ̀kan sí i.
Tá à ń sọ yìí, Islam ní standard, Islam ní standard débi pé Islam ò ní manual. Ṣé ẹ pé kéèyàn ní manual?
Orí péjì ẹ̀ náà post ẹ̀ sí o.
Kó yẹ pé Jesus dé, wọ́n sọ wípé àwọn ìwé kan ti wá tó reference pé Jesus ń bọ̀, tó reference pé Jesus ń bọ̀. Even wọ́n tún sọ bí ó ṣe wáyé. Nígbà Jésù wá dé, àti kékeré yẹn náà ló special. Jesus wá, òun náà wá reference pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Jésù wá wá pẹ̀lú message tiẹ̀ tó yàtọ̀ gédégbé. Níbi tí ìṣòro mùsùlùmí ti lẹ́yìn gan nìyẹn o. Ó ní sọ pé prophet ni ẹ, prophet ni ẹ, owó àti lo age of 10, 20, 30, 40 years ló ṣàtúbẹ̀rẹ̀ ṣẹ́ àdẹ question ẹ̀. Ok, age of 40, owó àdójìṣẹ́, wọ́n sọ pé Ọlọ́run pè ẹ́. Ẹ má gbẹ́ tọ́lọ́run pè o. Ẹ wá lọ mú gbogbo ó wá wò pé kí làwọn lè fi gbé ẹ̀sìn yìí lárugẹ tí wọ́n fi mọ̀ pé tòótọ́ Ọlọ́run ló pè òun. Ó wá lọ wẹ́ nìkan tí wọ́n sọ pé ẹ Ọlọ́run ti pè rí, tó jẹ́ ọmọ ìránṣẹ́ Ọlọ́run rí. Wọ́n reference Bible, wọ́n rẹ̀ kẹ́ sórí Bíbélì, ìtàn Abraham, wọ́n ẹ̀dí tiẹ̀, wọ́n sára kọ́ tiẹ̀ ní Quran, ìtàn Moses, wọ́n sára ẹ̀dí tí gbogbo tẹnu Bible, wọ́n ẹ̀dí tiẹ̀ sínú Quran.
Sẹ́yìn náà gbọ́, ṣẹ́ gbọ́ tó sọ nípa Islam wa? Ó pọ̀ bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ tó sọ. Àwọn tí wọ́n jẹ́ followers ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń pariwo pé justice for Tani Olohun. Ìntàwa náà sọ rí lórí program yìí, àwa náà wá bẹ̀rẹ̀ sí ní sọ látẹ̀ní justice for Islam. Ṣe ẹ̀gbẹ́ yẹn sọ pé justice for Tani Olohun, àwa náà wá ń sọ látòrí program yìí, a launch ẹ̀ lálẹ́ yìí, justice for Islam. Bí kún ló wá lóko bí tàkúté ni. Ẹ jẹ́ kí n play voice kan tí mo gbà látọ̀dọ̀ Malam Yusuf Adépọ̀jù lálẹ́ yìí. A ti parí justice for àwọn bàbá tí wọ́n ń jà tó kó kúrúpọ̀ wọn dání, tó yẹ àwọn bàbá yẹn dẹ̀ ti gba kúrúpọ̀ wọn lọ́wọ́ ẹ̀. Àwọn yẹn ti wọ́n ti ń bá yẹn lọ, but this time around, justice for Islam. Mùsùlùmí sì pọ̀ káàkiri àgbáyé. Eléyìí tí wàá kú lọ́rọ̀ Ìlọrin nìkan. Gbọ́miyé, ó ti kú lọ́rọ̀ Ìlọrin nìkan. Gbogbo bí tí Islam gidi bá wà tó pa ẹ̀rí mùsùlùmí gidi, justice for Islam. Sí ẹ. Malam Musa, wọ́n send voice kan sí mi lálẹ́ yìí, àmọ́ síwájú kí n tó yà mufti ilẹ̀ Yorùbá, àwọn ni màá fi parí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ a gbọ́ voice yìí, ó yẹ máa kí Malam gan wọlé lálẹ́ yìí.
Yeah. Gbogbo wa, ẹ jẹ́ á farabalẹ̀, ẹ jẹ́ ká gbọ́ voice yìí.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ẹ káàárọ̀, àkùsí ni.
Sorry o.
Àkùsí ni. Ọlọ́run á dúró tì wá. Ọlọ́run á bá wa dúró tì yín.
Ẹ jọ, ṣe ń gbọ́ voice yìí?
Gbogbo dáwà Ọlọ́run ọba tẹ̀ ń ṣe, tẹ̀ ń gba Ìsìláàmù kalẹ̀. Ọlọ́run ní dùn yín ní ládàá yìí. Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ jèrè dáadáa lọ́jọ́ ìgbìyànjú kíámù.
Ẹ jọ gbogbo, sorry, kí n tó máa play ẹ lọ, mo bẹ̀ gbogbo àwọn mùsùlùmí, pàápàá jùlọ ẹni tó bá ń sọ̀rọ̀ bóyá lórí social media nípa Islam, ẹ dákun, ẹ já fi ẹ látàlẹ́ yìí, ní àti alẹ́ yìí. Àkànní Olúwọlé, thank you. Láti alẹ́ yìí, ẹ máa sọ mọ́ wípé gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ sí Islam, tó ń bú àwọn àfáà, tó ń bú lọrin, tó ń bú àfáà lọrin, tó ń bú àwa, ẹ dákun torí Ọlọ́run, láti alẹ́ yìí, ẹ má sọ fún wọn kí wọ́n dákẹ́ mọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má sọ fún wọn kí wọ́n dákẹ́ mọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Àwa kọ́ la ra data fún wọn, àwa kọ́ la ní péjì wọn, àwa kọ́ la ní life wọn, àwa kọ́ la ní ẹnu wọn, àwa kọ́ la ní ẹnu wọn, àwa kọ́ la láyé wọn. Nítorí bá dẹ̀ wu aláyé ní aláyé lè fàyè ẹ̀ ṣe. Lópin ìgbà tí wọ́n disturb àwa pé ká má sọ̀rọ̀ mọ́, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀, káwa náà máa sọ̀rọ̀. Ooo, àwọn èèyàn gbọ́ mi yé o. Ẹ jẹ́ kí wọ́n máa sọ̀rọ̀, káwọn máa defend ara wọn, káwa náà máa defend ara wa. Ọ̀rọ̀ yìí bú kọ́ leléyìí, ọ̀rọ̀ ìjà kọ́ leléyìí. Gbogbo evidence wọn, gbogbo ohun tó bá ní, kọ́ máa sọ lórí péjì wọn. Ẹ jẹ́ káwa náà máa sọ tiwa, torí pé àwọn náà kọ́ náà ní péjì wa, àwọn kan lọ ní lálẹ́nu wa, àwọn kan lọ ní ayé wa. Freedom of speech ó wà, kọ́ máa sọ, káwa náà máa sọ. Difa ká má defame anybody. Àwọn kan wà nínú ayé tí wọ́n jẹ́ free thinker, àwọn kan wà bẹ́ẹ̀ nínú ayé táwọn ń wò wá. Àwọn kan wò wá pé òkè, ìjà àgbà méjì ni, ẹja wo ibi tí ó já sí. Ẹ gbọ́ mi yé o, ìjà àgbà méjì ni, ẹ jẹ́ ká wo ibi tí ó já sí. Ká máa sọ lọ, káwa náà máa sọ. Kàn analyse fídíò wa, àwa náà máa bá wọn kó fídíò wa wá, a máa analyse ẹ̀. Kọ́lọ̀ ọlọ́jọ́ ìní níta bẹ̀rẹ̀ yìí, ibì kan náà ní òkùnkùn já sí. Bismillah. Bàbá wa tí wọ́n send voice, Malam Yusuf Adépọ̀jù, bóyá ẹ continue.
Nínú ẹni tí ànábì Muhammad sallallahu alaihi wasallam tí ó sì pẹ̀lú ọ̀rọ̀ gbàgbé lọ́wọ́ jẹ́kẹ́ wa. Lábẹ́ bòógì àti lábẹ́ àti bàbá ní Muhammad sallallahu alaihi wasallam lè máa wà nígbà lókè àrùn.
Àmín.
Ọlọ́run ní jẹ́kẹ́ jìyà ayé ẹ̀ ní jìyà ọ̀run. Ọlọ́run wọlé gbogbo àpọ́nlé tẹ̀ ń kó bá Islam, tẹ̀jẹ̀ fojú ti Islam, Ọlọ́run tẹ̀ fojú tì yín, kò ní tì rán yín, kò ní tì àwọn ọmọ yín. Ọlọ́run wọlé gbogbo library tẹ̀ ń library àwọn ọmọ Islam kó lọ́wọ́ àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ti wọgbó lọ, tẹ̀lé pa tẹ̀ padà táwọn padà sójú ọ̀nà ládàá rẹ̀. Ọlọ́run fi dáadáa fún yín, fi dáadáa fáwọn ọmọ yín. Àwọn ọmọ yín yóò lórúkọ rẹ̀, wá déyàn pàtàkì.
Àmín.
Wọ́n ṣe dáadáa fún ìlú, wọ́n ṣe dáadáa fún orílẹ̀-èdè, wọ́n ṣe dáadáa fún gbogbo ayé.
Àmín. Àmín.
Wọ́n fẹ́ kó rí fún yín, Ọlọ́run jẹ́ kó rí bẹ́ẹ̀ fún mi náà àtàwọn ọmọ mi. Wọ́n lọ la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Kókó ọ̀rọ̀ tí mo fẹ́ pè yín sí àkíyèsí fún, mo gbọ́ prógráàmù kan ní àná tẹ́ ẹ pè sí orí prógráàmù Sẹ́bí Najat, Alhaji Alfulani, Dr. Alfulani. Mo bẹ̀ yín nítorí Ọlọ́run àtàní Muhammad sallallahu alayhi wa sallam.
Sallam.
Fi tí ń jẹ́ Ọlọ́run ọba, orúkọ rẹ̀ sẹ́nìkan kan ò lè bàjẹ́ tí jẹ́ Allah, mo fi bẹ̀ yín. Mo fi ọjọ́ tẹ́ Pàdé Ọlọ́run Ọba, mo fi bẹ̀ yín. Mo tún wà fún Ọlọ́run Ọba dá yín, mo fi bẹ̀ yín. Mo fi Ọlọ́run Ọba ó pa yín, mo fi bẹ̀ yín. Ẹ dákun torí Ọlọ́run, nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe ló wà lọ́kàn yín, ẹ dákun, ẹ má yí ọkàn yín padà.
Mọ́làmù nọ́mbà wíyé o.
Ẹ má jẹ́ kójú ti Islam, ẹ má jẹ́ kójú ti Islam. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, gbogbo àníyàn lórí ọmọkùnrin yẹn, ẹ dákun, ẹ má change ẹ. Ọmọ náà ti tẹ́jú Islam mọ́lẹ̀ jù. Ní ọjọ́ tí ó ń sun Alukurani, mò ń sun ẹkún ni.
Allahu Akbar.
Ní ọjọ́ tó ń sun Alukurani, mò ń sun ẹkún. Mi ò ní agbára tí mo lè, tí n bá ní agbára ni, ah, ó bà mí nínú jẹ́.
Allahu Akbar.
Tí n bá ti wá rí ọmọ àbí tí n bá ti gbọ́ ọ̀rọ̀, inú mi máa ń bàjẹ́ ni.
Allahu Akbar.
Tó bá ti wá ní àwọn Kwara, Ìlọrin, tó bá láwọn ò ṣe kankan pẹ̀lú ẹ̀ mọ́, ẹni ẹgbẹ́ nonsense táwọn olódùkú táwọn ní disapora yẹn sọ. Ẹ dákun torí Ọlọ́run, gbogbo tẹ́ ẹ bá ní agbára láti defend ẹ̀sìn yìí, ẹ dákun torí Ọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ lò. Ẹ má padà sẹ́yìn lórí èrò yín pé ó náwó sókè, ẹ wò ṣe kíní kan mọ́ yẹn. Ẹ dákun torí Ọlọ́run, ẹ mú kúrò. Ẹ jẹ́ ká mọ̀ pé Islam wà. Ẹ dákun, ẹ má yí ọkàn yín padà o. Ẹ jẹ́ ká bá kéde the end. Èmi ò ní agbára kan, mi ò ní nǹkan, ṣùgbọ́n màá máa fi àdúrà kí yín lẹ́yìn. Ẹ jọ̀ọ́ torí, ẹ má yẹ kó ọmọ ẹ lọ free, ẹ má yẹ kó lọ free pẹ̀lú nǹkan tó ṣe. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo ní kódà pé wọ́n fẹ́ máa bẹ̀yìn lánàá, ẹ̀rẹ́ rẹ̀ tí ẹ fẹ́ máa sọ̀rọ̀ yìí pé tó bá bẹ̀bẹ̀, tó bá ṣe kíní kan, ẹ jẹ́ kọ́kọ́ jìyà náà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Islam, àwọn Kìrìsìtẹ́nì wọn ò ní gbárù ẹ o. Wọ́n fẹ́ pè ìsákèsí. Ẹ wo ọkùnrin kan tó ń pe ara ẹ̀ ní takuti Jésù, ẹ gbọ́ nǹkan tó ń sọ. Àwa tá à ní nǹkan àmọ́ sọ fọ́sí pẹ̀lú àdó. Ọlọ́run dẹ̀ ní, Ọlọ́run dẹ̀ ní, Ọlọ́run dẹ̀ ní pín nípa. Ẹ dá fọlọ́run bá bẹ̀yìn, ẹ má yí àdéhùn yẹn padà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Ọ̀ṣun State, ẹ jẹ́ kí ẹ gbé ọmọ yẹn wá síbẹ̀ kó wá ṣe ẹjọ́ ẹ̀. Ẹ jọ̀ọ́, mo bẹ̀yìn torí Ọlọ́run àtàní Muhammad sallallahu alaihi wasallam. Mo fi ọjọ́ tí ó kàn yín àtọ́lọ́run bẹ̀yìn, ẹ má gbọ́kàn nìkankan. Islam tẹ fèsì yẹn, tẹ fẹ́ dàrú yẹn, oníkẹ́ dúró tì. Ẹ má yẹ kí o kó Islam wo bẹ́ẹ̀ ṣe gbé dání yẹn, ẹ jẹ́ kó dúró bẹ́ẹ̀. Á rí gbogbo táwọn sábà ṣe náà, tábà gé wọn lọ́wọ́ ọ̀tún, wọ́n mú ọwọ́ òtún, wọ́n tún mú àsíá dání àti Islam. Ó náà ni ò jẹ́ kó kádùn ní níwọ̀n bàbá táwọn sábà ti ṣe bẹ́ẹ̀ yẹn, táwọn kan tó wá ń dúró lé ní tẹ́lẹ̀ àwọn ẹlẹ́bọ, àwọn fẹ́ dojú ìjọba Islam bolẹ̀. Wàláhì tàlá ní gbà fún wọn. Ẹ dákun, ẹ má gbà fún wọn. Mo fọlọ́run bá bẹ̀ yín, mi ò ní nǹkan tí mo lè fi contribute kọjá nǹkan tí mo bá yín sọ yìí. Ẹ dákun torí Ọlọ́run, Ọlọ́run dẹ̀ dúró tì yín, Ọlọ́run ní dà yín láàmú.
Àmín.
Ẹ dẹ̀ jẹjà, ẹ jẹjà, Islam ó jẹjà wọlé ànábì wájú Ọlọ́run. Wọlé la hawla wala quwwata illa billahi aliyul azim. Ẹ dákun torí Ọlọ́run, ẹ má padà sẹ́yìn lórí ọ̀rọ̀ yín o. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé Islam ò kéré. La hawla wala quwwata illa billahi. Subhana rabbika rabbil izzati amma yasifuna.
Assalamu ala mursalin. Ẹ ẹnìkan sọ pé, "Sir, you don't need to play this kind voice note here." Torí kíni? À ń yọ Islam ṣe ni? Àbí wọ́n mú fún tí ò tọ́? Àbí ń jẹ́jọ́ nǹkan tí ò tọ́? Àbí ẹni tó bá lórúkọ jẹ́ òní béèrè, kò ní béèrè lórúkọ bàbá ẹ̀. Ìgbà kan mà ní ẹni wẹjúlẹ̀ rúbà ànámà nìyẹn mà ti close. Ànámà ní ẹni wẹjúlẹ̀ rúbà mà ti close bá. Ẹnìkan kò wẹ́jú ní ìsìn ẹrù mà bẹ́ẹ̀ nìkankan. Voice note wo náà lè play? Ẹ̀yin ní ká má play irú voice yìí níbí. Èmi á wá play fídíò wọn fún yín nísìn. Tó bá wá yẹ ká play irú voice yìí àbí ò yẹ ká play irú voice yìí, látara fídíò tí mo fẹ́ play yìí, ẹ wá wò pé àwọn people yìí wọn mú ní kékeré. Obìnrin yẹn, abiyamọ ayé tí máa ń dáná nu kíchìnì yẹn, tẹ bá rí fídíò tó ṣe lénìí, la ilaha illallah. Mo ti ní kọ́ bá mi ṣe àìsáfà làbíbù, káfà làbíbù fúnra ara wọn, kọ́ fi ti ara wọn gbọ́, kọ́ fojú ara wọn rí ní tó fún wọn dá lára lénìí, ní tó fi àfà làbíbù dá lára lénìí. Látara fídíò ẹ̀ tó wá ṣe lénìí, ẹ wá gbọ́n tó wá wí, kọ́là ẹ̀ tó kọ́ọ̀lù wọlé, kẹ wá gbọ́. Ṣé mùsùlùmí lẹni tó pè wọlé ǹsìn? Mùsùlùmí lẹni tó send voice sí Malam Yusuf táwa fi play ẹ̀. Ẹ wá gbọ́n tó wá wí.
Ṣé rí, mo wá rí nǹkan kan ní àárọ̀ yìí nípa àwọn mùsùlùmí nílẹ̀ Yorùbá. Mo.
Gbọ́, wọ́n lòun fi Ọlọ́run Ọba búra, èèyàn gbúdọ̀ gba mùsùlùmí gbọ́ mọ́. Òun fọ Ọlọ́run Ọba búra, àwọn èèyàn gbúdọ̀ gba mùsùlùmí gbọ́ mọ́. Ṣé ń gbọ́? Òun ti bẹ́ẹ̀ náà, ọmọ rẹ̀ dẹ̀ ń ké. Ṣé ọmọ tó bí òní bàbá ni? Ó dẹ̀ ń torí ọ̀rọ̀ ọlọ́rọ̀, ọmọ rẹ̀ dẹ̀ ń ké lábẹ́ rẹ̀. Ah, in fact, gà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 , ah, láì sí pọ́ ọmọ rẹ̀ ò ní bàbá. Lágbára o.
Yìí táwọn èèyàn ń fojú ẹ̀wò wọn o. Tí ẹ̀ bá mọ̀, wọ́n ti di terrorist lórí ilẹ̀ Yorùbá o.
Àwọn ọmọ rẹ̀ ò já gbọ́, máa rẹ̀ àjọ kò já gbọ́, aṣọ dí lẹ́nu. Ó ní gbogbo mùsùlùmí ti terrorist nílẹ̀ Yorùbá. Ó ní gbogbo mùsùlùmí ó láti di terrorist nílẹ̀ Yorùbá. Mo rò pé ń gbọ́.
Kódà wọ́n ti ní organisation, tẹ́ ẹ̀ bá mọ̀. Wọ́n pe àwọn group kan ní Tàyún.
Tàyún, Tàyún kọ́, Dazun ni. Ó náà pa àwọn Tàyún ní o. Ó wá ní wọ́n ń pe àwọn group kan ní Tàyún. Tàyún kọ́, Dazun ni. Ó ti yé. Ó ní group terrorist wà nílẹ̀ Yorùbá nìyẹn.
Àbí kíní náà dá sílẹ̀. Wọ́n ti dá sílẹ̀, kódà wọ́n wà lọ́sùn State. Wọ́n ti wà Ogun State gan. Àwọn Tàyún yẹn ìbọn, kódà wọ́n tún ní àwọn ìbọn tó ti rà tó ṣe wà yẹn.
Eré wá jẹun.
Nígbà tí ní last week tí ọ̀rọ̀ da àwọn àti àwọn oníṣẹ̀ṣe kan papọ̀ ní Ọ̀ṣun State, wọ́n ròyìn ìbọn fún wọn tàbí yìí lọ kó jáde tán yìí. Wọ́n ní ìgbà tí òkè tí ẹ̀ bá wá gbà yẹn gbọ́, ní ìgbà tí èmi ti wà ní school tí mo ti mọ̀ pé Muslim organization, wọ́n ní ammunition tó fi máa ń jà. Nígbà tí ó di ìjà láàrin àwọn àti àwọn ayé àbí kí ló ń pa àwọn ẹyẹ ní school nígbà yẹn. Àwọn Muslim organization yìí tí wọ́n pa ìkan lára àwọn brother nígbà yẹn, tá a ṣe jáde nínú mosque báyìí, brother kan fi àyà gba ìbọn, tó wá di ìjà ìtẹ̀blíkì láàrin Muslim association àti àwọn ẹgbẹ́ òkùnkùn yẹn. Bí wọ́n ṣe ń kọ́ gbogbo Muslim students tó wà nílùú yẹn ni gbogbo wọn ń gbé bọ́ọ̀sì wá pẹ̀lú ammunition nínú bọ́ọ̀sì, pẹ̀lú ammunition nínú bọ́ọ̀sì, tìbọn tìbọn tàdá ti gbogbo ẹ̀ ni wọ́n wọ school wá tí wọ́n ń gbèjà àwọn Muslim brother wọn. So àwọn people yìí ti kọjá ibi táwọn èèyàn pè wọ́n, they are nothing but terrorist group.
Ṣé ń gbọ́?
Ìjọ tó tí wọ́n bá ń sọ̀rọ̀ pé àwọn á fa wàhálà níṣẹ́ ìgbà láwọn oníṣẹ̀ṣe ò tó nǹkan kan lójú àwọn, ẹ má kí sàn yìí, wọ́n mọ nǹkan tó ń sọ o.
Torí wọ́n mọ̀ pé àwọn ti ní àwọn ìbọn.
Wọ́n ní Tayún àti Wà, wọ́n tún láwọn míì.
Tayún. Tayún.
Ìbọn tìbọn náà yìn lọ.
Camry.
Tó bá fi wá mú wọn tí wọ́n fi ní organisation. Bọ̀bọ́ kí ló ń forúkọ tó máa ń sọ̀rọ̀ lọ́sùn State yẹn? Kí ló ń forúkọ tó nígbà Mufti?
Mufti ilẹ̀ Yorùbá, mufti ilẹ̀ Yorùbá, ẹ̀yin náà ń bá wí o.
Sọ̀rọ̀ bí ìgbà tó jẹ́ wípé kò sí nǹkan kan tí wàhálà bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Ó mọ nǹkan tó gbójúlé. Wọ́n ní group. Wọ́n ní kó sọ àwọn nǹkan tẹ̀mí kàn fẹ́ sọ nìyẹn. Ṣùgbọ́n ṣé ibẹ̀ ni àwọn bàbá wọn tí wọ́n máa sọ wípé ẹ ìṣẹ̀ṣe ìjà ìṣẹ̀ṣe àníkẹ́yìn náà rán gbogbo nǹkan tẹ́ ẹ bá lè rán sí wọn. Àwọn people yìí ready láti ókè èyí tó ṣẹlẹ̀ ní Ọ̀ṣun ní last week. Ó ní eléégún lọ, ẹlẹ́hà obìnrin bìnrin, ó dẹ̀ mú òkò, ó dẹ̀ ń lẹ̀ mọ́ àwọn eléégún. Ó dẹ̀ pariwo, "Ẹ̀yin ẹlẹ́bọ, ẹ̀yin ẹlẹ́bọ."
Láyé. Máa gbọ́rọ̀.
Lọ́sùn just last week. Ẹlẹ́hà tó wà
Kí ló tí fídíò yẹn ò ṣe wá jáde?
Àwọn dẹ̀ ń lẹ̀ mọ́ àwọn eléégún tó ń lọ.
Ọ̀rọ̀ tó sọ yìí, Ó ní ọ̀rọ̀ tí ọmọ tí máa ń wà lẹ́yìn igbó yẹ, fídíò kan tó tán ló ṣe lénìí, tó lọ tó pe obìnrin kan sórí fídíò ẹ̀, tóbìnrin yẹn sọ pé báyìí pé àwọn ń lọ ẹlẹ́yà kan. Comment táwọn èèyàn comment bẹ́ẹ̀ pé wọ́n ń dà àwọn mùsùlùmí lẹ́bi, ǹjẹ́ o ti gbọ́ lẹ́nu wọn? Ǹjẹ́ o ti gbọ́ lẹ́nu wọn? Ìyẹn ọmọ tó máa ń dó sẹ́yìn igbó, tó máa ń dọ́gbọ́n pòwe yẹn, tí máa ń ju okùn yẹn, ọmọ yẹn ni wọ́n sọ o. Wọ́n ti ní kí gbogbo yín kẹ́ lọ rán, kẹ́yìn náà tẹ́ bá fẹ́ rán kẹ́ lọ rán, bóyá àràálẹ̀ rán ni, bóyá sọ̀pọ̀n náà ni, bóyá Ṣàngó sẹ́yìn ìṣẹ̀sí orí Facebook yìí, ẹ̀yìn ìṣẹ̀sí orí social media. Àwọn àjẹ́ inú yín jó ní nǹkan 77,500 ló dájà lẹ̀ láàrin wọn. Bí 7,500 ló dájà lẹ̀ láàrin wọn. Ìyá Jacob ló sọ fáwa. Wọ́n lọ rẹ́ǹtì gbogbo àwọn àjẹtẹ́rí yẹn ni o, 7575 nánú wọn gbà. Wọ́n wá fún wọn ní 5,000. Bí wàhálà ṣe dénú, ṣe é rí wọn mọ́ lórí social media? Ìpè náà gbéra wọn ṣe pé tó o bá tún pè wá pé ká wá háàtì fíìmù, ìpìlẹ̀ àgbẹ̀ ẹṣẹ́. Ìwọ Mr. Cartoon yìí àbí Tàyún, múra sí, gbogbo yín la máa wá.
Ṣé rí, mo wá rí nǹkan kan ní àárọ̀ yìí nípa àwọn mùsùlùmí nílẹ̀ Yorùbá. Mo wá rí wípé ṣé rí gbogbo ọ̀rọ̀ tí wọ́n bá ń sọ, mo fi Ọlọ́run bá búra, ẹ̀yìn ò gbúdọ̀ gba mùsùlùmí gbọ́ mọ́.
Ṣe gbọ́?
Ní kò sọ àwọn nǹkan tẹ̀mí kàn fẹ́ sọ nìyẹn. Ṣùgbọ́n ṣé bẹ́ẹ̀ ni àwọn bàbá wa ò tún wá máa sọ wípé ẹ ìṣẹ̀ṣe ìjà ìṣẹ̀ṣe àníkẹ́yìn náà rán gbogbo nǹkan tẹ́ ẹ bá lè rán.
Ẹ lóògùn ni.
Àwọn people yìí ready láti ókè èyí tó ṣẹlẹ̀ ní Ọ̀ṣun ní last week. Ó ní eléégún lọ, ẹlẹ́hà obìnrin bìnrin, ó dẹ̀ mú òkò, ó dẹ̀ ń lẹ̀ mọ́ àwọn eléégún, ó dẹ̀ ń pariwo "Ẹ̀yin ẹlẹ́bọ, ẹ̀yin ẹlẹ́bọ", ó dẹ̀ ń lẹ̀ mọ́ wọn. Ẹbí lọ́sùn jọ́.
Ọmọ yẹn, ọmọ tó máa ń wà nugbó yẹn, ọmọ yẹn ń takù Islam gidi o. Ọ̀rọ̀ rẹ̀ ti wà lórí ẹ̀.
Ó dẹ̀ ń pariwo ẹlẹ́bọ tẹ̀lé wọn lẹ́yìn. Ọ̀rọ̀ yẹn ló di problem o, táwọn tàyún yẹn tí wọ́n fi wá na ìyàwó ẹni tí ó jẹ́ bí alágbà ẹ̀ ná ìyàwó ẹni tó jẹ́ alágbà yẹn.
Dàyún. Tàyún.
Wọ́n tún na àwọn ọmọ ẹ̀ gan sef tọ́jọ́ ń jáde lọ, tọ́jọ́ ń tẹ̀lé lẹ́kọ̀ọ́ ìyẹn wá padà sílé lọ sọ fún ọkọ ẹ̀. Ọkọ ẹ̀ náà wá lọ sílé wọn pẹ̀lú ọkọ ẹ̀ tó kó àwọn èèyàn lẹ́yìn. Wọ́n tún pera wọn jọ, àwọn mùsùlùmí bẹ̀ tún pera wọn jọ, wọ́n tún lé wọn lọ. Àwọn yẹn náà wá padà lọ, wọ́n wá lọ na olórí mùsùlùmí tó wà ládùúgbò yẹn. Ọ̀rọ̀ yẹn wá di problem gan. Ìgbà táwọn mùsùlùmí yẹn máa kóra wọn jọ tó máa wọ àwọn organisation yẹn, wọ́n kó wọn jáde. Ọ̀ ẹ wò ó, terrorist ni wọ́n. Ẹni tó bá wù kó lọ máa pe àbá kó máa sọ ọmọ òun lórúkọ mùsùlùmí. Wọ́n bá yí àwọn ọmọ jẹ́ ni.
Ẹ ṣeun bàbá mi. Ṣe gbọ́? Ṣe ti gbọ́? Mo ní mi ti ẹ̀dùpẹ́ lẹ́hà ti sọ wípé ọmọ Yorùbá gidi ni wọ́n. Ẹ̀yin tẹ́ jẹ́ Yorùbá nínú Islam tó jẹ́ pé lótìtọ́ àti lódodo tẹ́ ẹ̀ parọ́ tọra yín. Ṣé ń gbọ́? Ẹ Muslim brother yín ó máa mú bọ̀dá ní á lọ pa àwọn àbúrò yín torí pé kò ṣe mùsùlùmí, á gbà á pa kìrìsìtẹ́nì, á pa níṣẹ̀ṣe. Níwèé ṣá, bí táwa máa wà ṣáà rèé.
Ṣé mo rí pé gbogbo wa ti gbọ́? Number one, ó láwọn tààyòn, bóyá àwọn Camry ló fẹ́ dákọ ni, àwọn tààwùn tí wọ́n wà ní Ọ̀ṣun State, tí bàbá mufti ilẹ̀ Yorùbá tí wọ́n jẹ́ strong and foundation, wọ́n ní wọ́n ti lọ áyà ìbọn wọlé, wọ́n ní ìbọn, wọ́n lọ kó ìbọn jáde. Program ọmọ tí mo ló máa ń wà lẹ́yìn igbó yẹn ló invite arábìnrin kan síbẹ̀, lọ́wọ́ à ń sọ wípé ọ̀rọ̀ tí wàzírí ilẹ̀ Yorùbá sọ pé gbogbo tí bàbá yẹn ń sọ pé irọ́ ni bàbá yẹn ń pa, tóbìnrin yẹn ń sọ pé àwọn ń lọ ẹlẹ́yà kan ojú òkú máwọn ó ṣe gbá. Ẹ explain dáadáa, ẹ explain dáadáa. Àfàsàkà àwọn ọmọ kì í yẹ káàbọ̀. Ẹ máa explain dáadáa àti péjì ẹ.
Olóòfẹ́ ṣe check and balance. Bàbá sọ̀rọ̀, ìwọ wá lọ invite obìnrin kan wá, obìnrin yẹn wá ní gbogbo tán sọ yẹn irọ́ ni wọ́n pa, ó sojú òun ṣẹlẹ̀. Ìwọ wá ń dájọ́ irọ́ ni bàbá yẹn ń pa. Ǹjẹ́ ó ti pa á mùsùlùmí tó ti béèrè lọ́wọ́ wọn? Kò sí wàhálà. Ṣé ẹ sọ pé ẹlẹ́ ti bẹ̀rẹ̀ ni? No problem. Gbogbo àwọn eléégún tá ń sọ yìí, wọ́n wà lẹ́wọ̀n báyìí o. Gbogbo àwọn eléégún tá ń sọ yìí ń bẹ lẹ́wọ̀n o. Ìjọba wa ṣe dáadáa, ìjọba wa ṣàbòsí, á wá ti àwọn tó jẹ̀bi, àwọn tó jàre, á wá lọ tì wọ́n mọ́lé. Wàá explain, wàá explain dáadáa. Àbá jẹ́jẹ́, òkè yẹn, káàbọ̀ sórí ètò àbá jẹ́jẹ́ àgbà. Wàá explain dáadáa o. Sọ pé péjì ẹ̀ náà ń lò nísìnyí láti fi takù Islam. Péjì ẹni wọ́n ń lò láti fi takù Islam. Wàá máa pretend bí ẹni rí. Hello, salamu alaikum.
Salam.
Ṣé dáadáa lẹ wà, malam?
Adúpẹ́ fọlọ́run.
Ojú òní tì yín lágbára Ọlọ́run.
A kú jihad.
Àwa nìyẹn. Fi ẹ voice tẹ send sí mi.
Bẹ́ẹ̀ni.
Mo ti play ẹ̀ nísìnyí.
Ẹyọ kan nínú 100 nìyẹn.
Ẹyọ kan nínú 100 ni.
Ó ti pọ̀ ju.
Alhamdulillahi.
Ó ń pọ̀ tó ń wọlé, tó ń wọlé, tó ń wọlé, tó ń wọlé, tó ń wọlé. Ohun tí gbogbo ẹ̀ ń dá lórí náà ni wípé ẹjọ́ nítorí Ọlọ́run, ọmọ yẹn ti ṣe Ọlọ́run. Ọlọ́run ò ní í sọ̀kalẹ̀ wá. Àwọn èèyàn náà ni Ọlọ́run ó lò ní sábàbí.
Ṣé ẹ ti reach mufti?
Mi ò tí ì rí wọn reach, but pẹ̀lú ògo tọlọ́run láàárọ̀ ọ̀la.
Péèjì ọmọ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yẹn, ó stage, ó gbé obìnrin kan wá sórí péèjì ẹ̀. Ó wá ń sọ kí bàánà kí gbogbo tí wàsírí ilẹ̀ Yorùbá ń sọ, irọ́ ni wọ́n ń pa. Wọ́n ń lo péèjì ọmọ yẹn láti fi attack Islam. Péèjì kan máa bá yín sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ máa sọ̀rọ̀ yín lọ sà.
Ọ̀rọ̀ mi ò ní pọ̀ púpọ̀ lálẹ́ yìí, but gẹ́gẹ́ bí ohun tí mo ti ń sọ sẹ́yìn, mo ọ̀rọ̀ kan tí wọ́n ní àwa mùsùlùmí à ń sun ẹkún apology, à ń sun ẹkún retraction. Mo ní ìwà wa dáa ni, because ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ a rò wípé ọmọ tó ń pè ní Ta ni Ọlọ́run yìí, a rò wípé bóyá àwọn èèyàn ẹ̀ àti àwọn ẹlẹ́gbẹ́ ẹ̀, a rò pé wọ́n ó máa wọ́ ọ̀nà àbáyọ, ṣùgbọ́n a padà realize wípé Ọlọ́run fẹ́ lò wọ́n gan ní sábàbí láti fi ìyà jẹ ọmọ yìí. Òun ló fi jẹ́ kí gbogbo ọ̀rọ̀ yẹn máa dàrú. Òun ló fi jẹ́ kí àwọn lawyers kí wọ́n má gbọ́ra wọn yé. Òun ló fi jẹ́ kí wọ́n máa takora wọn. Òun ló fi jẹ́ ká máa bínú ara wọn. Òun ló fi wá jẹ́ ká máa mú allegation wá. Ẹ wo gbogbo ohun tí wọ́n sọ ń sìn pé àwa mùsùlùmí, àwa la gbowó fún lọ́ọ̀yà olóbì láti ṣe mọ̀dàrú, láti da gbogbo ẹ̀rù. Gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yẹn kò sí nǹkan míì ju wípé Ọlọ́run lo àwọn èèyàn yìí láti fẹ́ fi rẹ̀ hàn ta ni Ọlọ́run ni. As usual, èní náà ló pé 75 days.
75 days.
Bẹ́ẹ̀ ni.
Allahu Akbar.
Tó ṣe déédéé 1,800 hours. Tó ṣe déédéé 108,000 minutes. Tó wá ṣe déédéé 6,480,000 seconds. Lénìí.
Allahu Akbar.
Ó ti bẹ nínú enjoyment. Ó yẹ ká pè ní àmọ́ ni, but ibi tí èèyàn ti ń jẹ oúnjẹ ọ̀fẹ́, téèyàn ti ń mu omi ọ̀fẹ́, kò fowó ra omi, omi wà, ìjọba pèsè omi, ìjọba ń pèsè oúnjẹ, àfi tí ó bá fẹ́ jẹ oúnjẹ ìjọba, àfi tí ó bá fẹ́ mu omi ìjọba. Free ride ló ń rí. Bẹ́yìn bá ń bọ̀ wá sí kóòtù, ẹ̀ ra epo sínú mọ́tò. Báwa bá ń bọ̀ wá sí kóòtù, á ra epo sínú mọ́tò. Kódà àwọn míì ò gbọ́kadà, wọ́n gbé ni. Kódà mo tún gbọ́ pé inú àwọn mọ́tò tó fi ń gbé gan aláwọ̀ ẹ̀ tó máa ó máa tún ní air condition.
Bẹ́ẹ̀ ni o, bismillah.
Meanwhile, Àwọn free, free, free food, free drinks, free ride yẹn, wọ́n tún fún ní free protection. Kò sanwó protection, kò sanwó security, free security ni. Wọ́n sì kí ọ̀, kò sí inú fún àyàfo. Àwọn tó ń gbé káàkiri lénìí, ọkẹ́ lómi ọ̀balẹ̀ gbé àwọn kidnapper o, armed robber o, kò sí gbogbo anxiety yẹn fún Tani Ọlọ́run. Bẹ́ẹ̀ ni free medical treatment, free medical checks ni, kò nídìí láti sanwó kankan. So gbogbo ohun tí wọ́n ń ṣẹlẹ̀ yẹn, Ọlọ́run fira rẹ̀ hàn bọ̀ ni, torí wípé ó béèrè pé ta ni Ọlọ́run. Àwọn mẹ́ta lọ̀rọ̀ ṣẹlẹ̀ sí, àwọn méjì ti gba òmìnira. Àwọn kan sọ pé àwọn mẹ́rin, àwọn mẹ́ta ti lọ báyìí, wọ́n dẹ̀ ń lọ, wọ́n ń bọ́ lọ díẹ̀díẹ̀ náà ni. Ṣùgbọ́n kí ló mú òun, kí ló di òun mọ́nú àhámọ́? Ọlọ́run fẹ́ fi rẹ̀ hàn ni. Ṣé wá rí gẹ́gẹ́ bí ohun tí wọ́n sọ lánàá àbí ìjẹta, wọ́n obìnrin tó ń sọ̀rọ̀ yẹn, ó sọ àwọn ọ̀rọ̀ kan. Mo dẹ̀ mọ̀ pé bó ṣe ń sọ àwọn ọ̀rọ̀ yẹn táwọn mùsùlùmí ń gbọ́, kódà ó mú inú bí àwọn mùsùlùmí. Tí a bá rí ẹnìkan tó bá dìde láàárọ̀ ọ̀la tó ní, "A mùsùlùmí ni mí o, a ẹ dáríjì Ta ni Ọlọ́run o," ẹ rí wípé ayé gan ó máa gbé ṣépè ni. Gbogbo ayé ọ̀wà gbà wípé kò kí ń ṣe mùsùlùmí, tàbí ká pè ní mọ̀nàfìkì. Kéèyàn tó jẹ́ mọ̀nàfìkì gan, ó tún burú ju kéèyàn lóun jẹ́ kèfèrí lọ, torí pé mọ̀nàfìkì ó wà nínú gbogbo ìsàlẹ̀ náà ni. Pé atrocities, ìfẹ́ táwa àwa mùsùlùmí, torí wípé we are good people, we are good set of people, we are best set of people evolved for mankind. Alẹ́mí ìdáríjì, a níwà rẹ̀lẹ̀, a níwà tó dáa. A dàbí àwọn yẹn, they are wicked set of people, they are callous, they are inhuman, they are insensitive. Gbogbo aburú tó kún ọwọ́ wọn tán rò. Ẹ jẹ́ ń sọ nǹkan kan tí mo tún ti ń sọ tí mo dẹ̀ ń rò. Ta ni nínú gbogbo àwọn àgbààgbààgbà àwọn èèyàn tí wọ́n àtàwọn tí wọ́n ń jáde lórí social media, àtàwọn tí wọ́n bọ́ sí kọ̀rọ̀ tí wọ́n láwọn ń dáwó lọ́ọ̀yà, ta lọ́mọ ẹ̀ lè wà nínú àhámọ́ tí wọ́n tún wá encourage àwọn èèyàn pé tó lọ́ máa bú àwọn mùsùlùmí dì mọ́? Obìnrin yẹn ń ṣe program tá a ṣe analysis ẹ̀ lánàá yẹn, ó ń sọ wípé very good, à ń pariwo pé ta ni Ọlọ́run wà láhàámọ́. Ó ní ṣé àlá ẹ̀yin mùsùlùmí náà ò sí ní àhámọ́? Ó ní ṣe bínú Kàábà ni wọ́n dé àlá àmọ́.
La ilaha illallah.
Ẹ dákun, ẹ imagine ẹni tí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ tó bá jáde lẹ́nu ẹ̀, irú ẹ̀dá wo ni níwájú Ọlọ́run? Ṣe mà wípé arọ tí ń dáràn ni, arọ tó ń dá ọ̀ràn, ó ń dá ọ̀ràn yẹn sí ọrùn ẹlẹ́sẹ̀ méjì ni. Gbogbo aburú tí wọ́n ń commit lórí social media yẹn, gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ sí Allah, kódà ó sọ débi wípé ọmọ mélòó, ìyàwó yín mélòó, girlfriend yín mélòó ní Ta ni Ọlọ́run bá sùn, pé ṣe bí Muhammadu ṣe bí ń bá àwọn obìnrin sùn káàkiri ni.
La ilaha illallah. La ilaha illallah.
Kódà ó dé level kan tó bẹ̀rẹ̀ sí sọ wípé kò ní í dáa fún Ọlọ́run.
La ilaha illallah.
Ẹni tí wọ́n ń sọrú èèyàn tí ń sọ̀rọ̀ ọ̀rọ̀ báyẹn jáde, ẹ dákun, irú ẹ̀dá wo ni?
Sọlọ Ọlọ́run wa máa wòran.
Àbí tó bá jẹ́ wípé ọmọ ẹ̀ ló bá wà nínú irú condition yẹn, kò ní jáde síta láti máa sọ gbogbo irú yẹn. Á máa sá jáde, á máa sá káàkiri, á máa sá sókè, sá sódò, sá sọ́tún, sá sósì, sá síwájú, sá sẹ́yìn ní ìgbẹ́. Dákun, yọ bẹ̀bẹ̀, ẹ ṣàánú wa. Ọmọ náà láàárọ̀ sí náà, wèrè dùn wò ní lọ́jà, kò ṣe bí lọ́mọ. Wọ́n ti wò pé bọ́ yìí ṣẹ̀mà, Ọlọ́run ló ń bínú lọ́wọ́. Ah, Ọlọ́run má bínú sí wa. Ẹ wo fídíò tẹ kọ́kọ́ ṣó, ẹ wo analysis, ẹ wo ọ̀rọ̀ tí bọ́ọ̀ yẹn ń sọ. Ọ̀rọ̀ ńlá dẹ̀ ni. Gbogbo kò ní í ṣe gbogbo tó ṣe yẹn pátá.
Ó ní tá nàbí bá jẹ́ ni tọ́lọ́run ránṣẹ́ ni á rán níṣẹ́ ní 40 years. Ó ní wọ́n á lọ edit gbogbo tó wà nù Báíbù, tó wà nù ìwé Anabi Musa, wọ́n wá edit ẹ̀ sínú Alukurani.
Ah, very good.
Ah, Alukurani ni editing Alukurani. La ilaha illallah.
Yọ sọ mí, yọ sọ mí.
Ẹ rí gbà tí ẹ rí tó máa padà wá ṣẹlẹ̀. Èmi ti sọ kinní kan, bí gbogbo ayé bá láwọn gbà ta ni Ọlọ́run lẹ̀, bọ́lọ́run bá ní ọ̀sẹ̀ tí ó gbàlẹ̀, ta ni ó gbàlẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ẹ rí wípé ńgbà tí wọ́n bá convict ta ni Ọlọ́run eventually, tí wọ́n bá ṣe ìdájọ́ òdodo, gbogbo àwọn tó ń jáde lórí social media yẹn, wọ́n lọ máa close group wọn ni, wọ́n lọ máa close page wọn ni. Àwọn èèyàn wà jáde tí wọ́n wípé sọtánìsìn orí kan wà tí wọ́n kọ fún wọn pé tó ẹni awí fún ọba jẹ́ ọgbọ́n. Ẹ̀yin tẹ́ ẹ bọ́ ta, tẹ́ ń ba ayé ta ni Ọlọ́run jẹ́, tẹ́ ń dá wàhálà lẹ̀, tẹ́ tún provoke àwọn mùsùlùmí, ṣe wá rójú ayé yín lóde báyìí? Ta ni Ọlọ́run lọ́mọ lọ bí ọ lọ yìí ní ìsìn báyìí, ṣé ẹ̀fọ́mọ yín bí? Gbogbo wọn ni wọ́n kan àbùkù bọ̀ by the special grace of Almighty Allah.
Inshallah.
Ìmọ̀ràn tèmi òun náà ni wípé kán jọ nítorí Ọlọ́run, gbogbo àwọn tí wọ́n ń jáde yẹn, tí wọ́n ń sọ̀rọ̀ against Islam, tí wọ́n ń castigate Anabi Muhammadu sallallahu alayhi wa sallam, tí wọ́n ń create libel against àwọn mùsùlùmí, tí wọ́n tún defame wa mọ́. Ẹ wo orú ọ̀rọ̀ bàǹtàbàǹtà tí ẹnìkan jókòó tó dẹ̀ ń sọ jáde wípé àwọn mùsùlùmí, they are terrorists. Ó dẹ̀ ń fi allegation kan a reputable Islamic organization under the leadership of the Mufti, Grand Mufti of Yorùbá land, wípé wọ́n ti ra ìbọn, wọ́n ti kó ìbọn wọlé, wọ́n ń kó ìbọn jáde, wọ́n ń dojú ìbọn kọ àwọn èèyàn. Ah! Ẹ wọ́n ń fi allegation terrorism, ó sọ pé terrorist ni wọ́n. Tí wàhálà bá dé, tí nemesis bá dé, tí law of consequential ìfìkíní bá ṣẹlẹ̀ ń sìn, tí ó sì padà ṣẹlẹ̀, inshallah bí kò tẹ́lá ti láì, ayé ò ní rí gbogbo eléyìí mọ́ o. Ọlọ́mọdé àṣìṣọ o, àwọn eléyìí ti sì sọ o.
Terrorist.
Tó bá wá padà wá ṣẹlẹ̀, ẹ dákun torí Ọlọ́run, wọ́n wà láwọn mùsùlùmí wicked. Wọ́n wá ní ẹlẹ́yà ńlẹ́kọ̀ọ́ mẹ́gún ẹlẹ́yà. Ṣé èní ni? Ìlú wo ni Ọ̀ṣun làwọn wà? Ìlú wo ni wọ́n tá ti gbé? Wọ́n wá ní pẹ̀lú tó wá ṣẹlẹ̀ yẹn, àwọn táwọn mú wa lọ kó ìbọn. Ìlú wo ni? Ká sọ fún wa, ká fún wa ní fídíò. They are just, I mean, irọ́ ti pọ̀ jù, falsehood, festering falsehood. Kọ́lọ̀ ń kó ṣàánú wa. Ṣé wá rí níparí, mo wá rọ gbogbo àwọn online oníṣẹ̀ṣe tí wọ́n ń jáde, tí wọ́n ń jáde. Ṣé mo sọ ní àná wípé àwọn kan bá mi sọ̀rọ̀, wọ́n ní ṣe rí gbogbo àwọn tó ń jáde lórí social media yẹn tó ń pera wọn lóníṣẹ̀ṣe pé fake oníṣẹ̀ṣe ni wọ́n?
Fake ni wọ́n.
Àwọn táwọn bá mi sọ̀rọ̀ yìí, Bẹ̀bẹ̀ fún Tani Olohun, àwọn ni original.
Fake ni wọ́n.
Wọ́n ní ṣé mi ò mọ̀ wípé by their fruits we shall know them.
Fake làwọn yẹn.
Èmi wá ń rọ̀ wọ́n, àwọn tó ń bọ́ sórí social media yẹn, tí wọ́n ń bú Islam, tí wọ́n ń bú Anabi Muhammadu sallallahu alayhi wa sallam, tí wọ́n ń ba orúkọ àwa mùsùlùmí jẹ́, tí wọ́n ń defame wa, tó ń assassinate character wa, tí wọ́n ń slander wa, tó ń create libel yẹn, mo bẹ̀ wọ́n pé kí wọ́n múra sí i.
Kọ́ continue. Kọ́ continue. Kọ́ continue.
Kí wọ́n máa retí ìbínú Ọlọ́run.
Kọ́ continue. Kọ́ continue.
Subhana rabbika rabbil izzati
Izzati amma yasifun wa salamun ala al-mursalin, alhamdulillah. Jazakumullahu khairan, malam. Ẹ ṣeun. Kọ́ continue o, ẹ má stop, ẹ jọ̀ọ́ o. Ẹ má stop o, ẹ jọ̀ọ́. Ẹ kọ́ continue o, ẹ má stop o. Stop yẹn ò dáa o. Stop yẹn ò dáa rárá rárá àtọ́ o. Aha. Tó a máa fi kíní lẹ̀ báyìí ń sìn, phone number káwọn èèyàn ṣe kíni. Allahu Akbar. To alhamdulillahi rabbil alamin. 08033512189, 08033512189. Hello. Hello. Aleykum salam láti Dubai.
Ẹlẹ́sà.
Ẹ kálẹ́ o.
Ọlọ́run ní tó o.
Ọlọ́run á gbàdúrà wa.
Àmì Ọlọ́run o.
Ṣẹ́rí, nǹkan tẹ̀mí tẹ̀fẹ́ mú jáde ni pé téèyàn bá fo fence, mo fẹ́ sọ pé fò ni pé ó fò láti inú Islam, ó lọ fò sínú ẹ̀sìn kan. Ẹ̀tọ́ ẹ̀ ò bà ẹ̀sìn tó ti fo fence yẹn jẹ́, torí mo rí pọ́ fo fence rẹ̀. Àìmọye rẹ̀ ló fi fence láti inú ẹ̀sìn kan náà wá sínú Islam tí a lè rí kí wọ́n bà ẹ̀sìn yẹn jẹ́ rárá. Àti gbogbo àwọn tí Malam tó sọ̀rọ̀ tó ń sìn, Malam Yusuf Adépọ̀jù, a máa wo program wọn. Gbogbo àwọn tó ń gba Islam yẹn kó wá padà kó máa lọ gba Christian jẹ, irú ẹ̀ nǹkan ìjọba ìlú tá a lè rí rí. Abẹ́ kẹ́kọ̀ọ́ tí mi sọ yìí.
Àgbọ́yé ọ̀rọ̀.
So ìgbà tó ti kúrò ìyẹn, bọ̀bọ̀ ta lọ́lọ́run yẹn, ó ti kú òkè, ó kúrò ní Islam, fine, ayé ò parẹ́. Ẹ̀sìn tó lọ gbà, ó gbà á nìyẹn. Ó wá wò pé ó fẹ́ blow, ó fẹ́ kọ́ mọ̀ ẹ́, kí ló lè ṣe o? Ó wá lọ dó sí kọ̀rọ̀ yàrá pé, ah, nǹkan tí mo lè ṣe rè, jẹ́ kí n lọ dáná sun àlùkùránì, ayé á lè mọ̀ mi. Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn o. Ó wá wò pé òkè, tí bá dáná sun àlùkùránì, ayé á mọ̀ mi. And then secondly, tí mo tọ́ fẹ́ kẹ́ tẹ̀ mọ̀ ní pé bọ̀bọ̀ DJ YK, àbí kílẹ̀ ń korúkọ ẹ̀ yẹn, ẹ̀rọ ti gbà tó di fíìmù Alhaji Adam.
Ẹ Mudiru Markaz, bẹ́ẹ̀ ni.
Mudiru Markaz, ṣé ẹni pé ó bẹ̀bẹ̀ àbí ó bẹ̀bẹ̀? Irọ́ ló pa ni àbó sòótọ́ ń pa wọn?
Irọ́ ló pa.
Wọ́n lè fi oríjì àbọ̀ foríjì.
Àforíjì náà.
Ẹ wo bàbá Olúwo tẹ́tẹ́ ọ̀nà olùtiwa nìyẹn lọ́hùn yẹn, tóun náà sọ bàbá yẹn, wọ́n ní kinní kan lé òkúta gidi, wọ́n ní òun gbọ́dọ̀ dá kinní kan nù. Ṣé òótọ́ ló sọ ní àbírọ́?
Ó parọ́ ni.
Ó di méjì. Ẹ wo ìyá Ọ̀ṣun tó gba Islam padà, ṣé òótọ́ ló sọ ní àbó parọ́?
Parọ́ ni.
Àwọn tó ń gbọ́ ètò àdé, gbogbo àwọn tó ṣe program táwọn oníṣẹ̀ṣì yẹn náà, bàbá, ó yẹ kó kọ́kọ́ máa dì pé ẹdúró náà, ẹni yìí, nǹkan tó sọ rèé, ṣé kò dẹ̀ right? Ṣé ìgbà tó da fáì lówó pé, ah, ìfá mi olùkókó kìíní kan, ó yá lọ parọ́ mọ́ wọn, bí tí kúpa kọ́ọ̀tì wọn, àbí ọ̀rọ̀ yẹn ò yé mi ni, àbí ṣó ẹ̀ kẹ́kọ̀ọ́ tí mi sọ yẹn ṣá?
Àgbọ́yé ọ̀rọ̀.
Ẹnì kìíní parọ́, ẹnì kejì parọ́, ẹnì kẹta parọ́, ẹnì kẹni tó ń wá rò pé òun wá lè mú gbogbo ẹ̀ kó fọ́ lójú. Ìwọ DJ YK dẹ̀rẹ̀, wọ́n ti forí jì ẹ̀ tó ìwọ ẹ̀ ta lọ́lọ́ nǹkan tó ń sọ ìṣá, ó mọ nǹkan tó ń sọ ìṣá ìkọ́ àti móun náà rí tóun máa parọ́, òun má bẹ̀bẹ̀ ni tó máa fi fòun lẹ̀. Ó wá rí bọ̀bọ̀ yẹn advice àgbà tó jẹ́ kí bọ̀bọ̀ yẹn wọ ẹ̀wọ̀n. Abẹ́rẹ́ rí, èmi rí ni pé ó wo ẹ̀wọ̀n tó yẹ kémi ṣe, ìwọ lọ ṣe ìjọ lọ ṣe orí ọ̀pẹ lórí àpé bẹ́ẹ̀ tí wọ́n mọ̀ pé Ọlọ́run ọba aláwọ̀ ó ń dẹ wọ́n ní pé ẹ̀yìn wẹ́rẹ́ wà láì wẹ́rẹ́ rẹ̀ ṣé wòye bàbá yìí lè lo 10 years lẹ́wọ̀n. Wà láì bó bá kú síbẹ̀, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Kí ló fẹ́ ṣẹlẹ̀? Òfin la pé òfin tó kọjá tó da. Ẹ wo àwọn tó lágbára, ẹ wo òbí tẹ́lómi tó end life ẹ̀, tó tún lówó, tó mú ọ̀yàn, tó lẹ́kọ̀ọ́, òbí tó end life wọn sí. Kábọ̀sibọ́sí ẹni tí ò ní kankan rárá, tó ọmọ ẹ kọjá àdúgbò yìí, ọ̀daràn sùkúránì ẹ̀dọ́ ọgbà àbọ̀bọ̀ tó dáná sùkúránì, wọ́n tún wá ń jẹ́ kó yẹ wọ́n. Ẹjọ́ mo máa ṣe mistake máa ní ẹjọ́ mi mọ̀ tó èdè ló di òun o, bí anu fàdé ti di ní o, bí anu kìíní kan ló di èdè ti di ní o. Àwọn bàbá tí ọ̀rẹ́ ẹ má bínú, àfáà Fúlàní, ọ̀rẹ́ yín ó ti parí o, ó ti tán o.
Wọ́n yé dájú, ah, wọ́n yé dájú ẹ bọ́ra lẹ́dọ̀ kọ̀, wọ́n yé dájú ẹ bọ́ra.
Ọ̀ ìdájọ́ ìbọ̀lá, ẹ wo máa tó ló wà ní mẹ́ta lérí àwa lọ́hùn bẹ́ẹ̀ tó fẹ́ máa ṣàdúrà fún chairman local government, ó yẹ kó máa fi fá, kó máa forí Ṣàngó. Ó tún bẹ̀rẹ̀ Quran.
Bros TJ, Bros TJ nìyẹn.
Ó tún bẹ̀rẹ̀ àyà Quran, ó tún bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fẹ́ nìyẹn. Ìyẹn àyíwò àwa gan ta tiẹ̀ jẹ́ oníkíní gan tí a máa ń.
Ẹ̀yin onítíátà gan tẹ́ ẹ̀ láti fíìmù.
Ẹ má bẹ̀.
Ẹ jẹ́ ń bẹ káwọn yẹn. Ẹni tó pè mí yìí, onítíátà ni o. Dubai náà wà bọ̀tọ̀, ọmọ Nàìjíríà ni wọ́n. Ẹni tó popular nu tíátà gidi gan ni, omi ní sorúkọ wọn. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
So takàn tí ẹ ń ṣe kíní gan, àmọ́ time tí gbogbo kíní ta lè ṣe kíní, àmọ́ time tó ń ṣe kíní.
Gbogbo gbàdẹ, gbogbo àwọn costume yín.
So bàbá, Ẹjẹ́ àgbàgbé nípa yóò jáde jáì lásán ni. Ok, ẹ wá tún ṣe gbórúkọ báyìí tó wáyé pẹ̀lú mi ni báwa ṣe máa ń jókòó, a máa ń rí ìsinmi orí ẹ̀kọ́ tí mo ti kọ́ ní gbogbo ọ̀rọ̀ tó ń lọ yìí. Mo ti kọ́ ẹ̀kọ́ oríṣiríṣi bẹ́ẹ̀. Mo tó wá ní pé gbogbo àwọn tó ń jáde, bàbá kan jáde olóhùn kìíní kan, woman tẹ́ play ọ̀rọ̀ ẹ̀ náà ń sìn. Ẹ wo gbogbo tó ń sọ, ẹ kàn wá ń bì kan, ẹ lọ wà ní Europe, mi ìmọ̀ bí tẹ́ ẹ wà, bóyá àwọn ò lè jáde síta gan apá ibi tó wà, tẹ́ wá ń ṣe, tẹ́ wá ń dájọ́ oríṣiríṣi lórí ilẹ̀ táwọn adájọ́.
Ìyá wa ṣáájú Àjọkẹ́, you are welcome ma.
Ẹ̀yin ẹ mọ̀ ọ̀pọ̀ báyìí, ẹ wo bàbá, mo kàn ọ̀rọ̀ wọn, wọ́n kàn ń báyé bọ́ yẹn mọ́ ibi tó wà, wọ́n báyé ẹ̀jẹ̀ mọ́ bẹ́ẹ̀ ni, wàláhì tàbí wọ́n báyé ẹ̀jẹ̀ mọ́ bẹ́ẹ̀ ni. Abánidá ni wọ́n.
Ẹ ṣé jàre.
Abánidá ni wọ́n. Ẹ wá wo bọ̀bọ̀ ẹ̀gbọ́n ìyẹn tó lówó lórí ẹbí ìtàlọ́ ọlọ́run yẹn, ẹ kí lórúkọ ẹ̀?
Ẹ ṣé. Bájíò.
Ẹ máa ń pè é.
Bájíò, Bájíò, ìyẹn Romario.
Bọ̀bọ̀ yẹn nìkan ni mo rí tó ń sọ̀rọ̀ tó lọ́pọlọ. Ó ní
Bọ̀dá tó tó tó.
Wàláì, kọ́ má gba lọ́ọ̀yà, kọ́kọ́ máa kọ́kọ́ kó lórí ẹbí kọ́kọ́ wá bẹ́ẹ̀ kọ́kọ́ má gba lọ́ọ̀yà rárá, kó lọ́ọ̀yà má dé kóòtù.
Lájẹ̀ tó rẹ́rìn sí ẹ̀
Tí wọ́n bá ti lè ṣètò àbí kéde pẹ̀lú àwọn tó ti lè wọ́n máa rí lè bọ́ yẹn. Ẹ wá ń dáwó. Ẹ wo bàbá, Ọlọ́run á gbàdúrà wa.
Ẹ ṣé jàre, ẹ jẹ́ agbékọ̀lù ẹlòmíì. Ẹ ṣeun, ẹ ṣé. I'm sorry, Ibrahim Chatta ló fọ́ ní jù. Tóun bá há ti fíìmù báyìí, ó lè ní òun máa ṣe bí àwọn tápàǹgbà míì, ó lè ṣe ìgbà àwọn ìyá mi àjẹ́ ẹ̀ẹ́gẹ́ costume, gbogbo ẹ̀ story ni. Jagunjagun wọn kọ fíìmù ni. Ìyá Jacob dídì sọ fún mi ní ₦2,500 ló dájà lẹ láàrin àwọn àjẹ́ yẹn. Hello.
Assalamu alaikum, ṣáṣì.
Aleyhi salam, ta ló ń bá wa sọ̀rọ̀ o?
Abdulrafi ló ń sọ̀rọ̀ láti Sango.
Sango Ọ̀tà.
Bẹ́ẹ̀ ni sà.
Ok, ẹ bá wa dá sétò.
Inú mi dùn pé mo wọlé.
Alhamdulillahi, ó lè má yí sínú àwẹ̀ bẹ́ẹ̀ o.
Ṣe rí ọ̀rọ̀ ta lọ́lọ́run.
Bẹ́ẹ̀ ni.
Tí gbogbo Mùsùlùmí bá foríjì, tẹ bá pé bóyá ẹ̀yin tẹ wà ní position, wípé bóyá ẹ foríjì ní sinmi wà ẹ̀. Àwọn àrọ́mọdọ́mọ tó bá wà ní tó bá padà rí nǹkan títa lọ́lọ́run ṣe, wọn ò ní dáríjì àwọn tó bá foríjì gan sí.
Allah akbar.
Nítorí pé mo sọ̀rọ̀ nǹkan ẹlẹ́kẹ̀ẹ́ tí màá wọlé sórí program yìí. Mo bèrè question kan lọ́wọ́ yín jẹ́ pé sáà nìkan tó jókòó rà ní rí.
Ah.
Ẹni tó bá ṣe nǹkan téèyàn kò ṣe rí, dandan náà ní kojú ẹ̀ ní tẹ́lẹ̀ kò rí. Gbogbo àwọn màmá yẹn tó ń lọ́kọ́ ń bẹ̀bẹ̀ sí, àǹtí tó kọ́kọ́ bẹ̀bẹ̀, àǹtí Yínká tó kọ́kọ́ bẹ̀bẹ̀ gbà yẹn, ó bá àǹtí yẹn ṣe ṣe. Àwọn ẹbí ẹ̀ mélòó ló jáde nígbà yẹn tó support àǹtí yẹn nípa ẹ̀bẹ̀? So wọ́n wá rí i pé ó fẹ́ fún débi kan, wọ́n wá kẹ́kọ̀ọ́ sọ pé wọ́n fẹ́ bẹ̀bẹ̀, ẹ̀bẹ̀ tó fẹ́ bẹ̀rẹ̀ náà lè rí àwọn kan fún wọn lọ́kọ́ bá lẹ́yìn tí wọ́n bẹ̀bẹ̀, torí ẹ̀bẹ̀ yẹn kò ń ṣẹ̀bẹ̀ lọ́bẹ̀ yìí. Bẹ́ẹ̀ nǹkan tó kàn fẹ́ tún wá pè wá sí àkíyèsí lórí ọ̀rọ̀ kíní yẹn tẹ̀ sálọmọ mi lórí dáa.
Yóò wá, yóò wá, yóò wá, yóò wá, yóò wá.
Àtẹ̀sọ́ kan tó fẹ́ pè wá sí lórí ọ̀rọ̀ yẹn ni pé bọ̀bọ́ yìí gangan kò lè ẹ́bà sọ pé òun fẹ́ bẹ̀bẹ̀ láyé, torí gbogbo nǹkan tó ṣe yẹn, ó rí jẹ nínú ẹ̀. Rírí jẹ tó rí jẹ nínú ẹ̀ yẹn, kò lè sọ pé òun fẹ́ bẹ̀bẹ̀ kankan. Then ìkejì tí mo wá fẹ́ fi kún ni pé Ọlọ́run tó da ọ̀rọ̀ ọ̀run yẹn, Ọlọ́run jẹ́ kó tó débi pé a kì í sọ pé bóyá afẹ́fẹ́ torí ọmọ àrọ́mọdọ́mọ ilé iṣẹ́ ọ̀kan tó ń bọ̀, wọn ò ní foríjì gbogbo wa o. Sàlámù alaykum wa rahmatullahi wa barakatuh.
Aleykum salam, ẹ ṣeun. Hello.
Àwọn àlékún àkọ́kọ́.
Aleykum salam.
Ẹ̀ka lẹ́sà.
Ẹ jọ̀ọ́, ta ló ń bá wa sọ̀rọ̀?
Ibrahim ló ń sọ̀rọ̀.
Láti?
Láti Ìlọrin.
Ok, bí la lè ṣe fún yín?
Ẹ ṣeun, Ọlọ́run bàbá mi kan ìgbìmọ̀ yín. Ẹ wò náà fẹ́ lọ ní Sàlá Muhammad.
Ẹ jẹ́ àṣẹ pápápá torí àwọn èèyàn pọ̀ lórí àìlà now.
Ẹ sì kú jihad. Mo wo prógámù yìí kan ní ọ̀sán nípa àwọn tí ẹni wọ́n mú fọ́tò yìí.
Ok, tá a mú fọ́tò àfa yẹn, ok.
Wọ́n sì wọn gbogbo àwọn ẹlẹ́bọ tẹ́ rí yẹn, ẹ wo orú ta lọ́lọ́run.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ah, màá já call yín o, call kan wọlé tí mo gbọ́dọ̀ gbé. Hello sir. Hello sir. Hello sir. Hello. Ah, Mo láti pè yín padà o. Ẹ jọ̀ọ́, mo já call ẹ̀yin tí mo pè, mo já call yín o. Mo ń láti pè wọ́n padà. Hello? Ah. Sorry.
Bẹ́ẹ̀ ń ṣe ta lọ́lọ́run ní o. Wàlá alẹ́ àkàǹkà dẹ̀rẹ̀.
Ẹ jẹ́ sáré rẹ́rìn díẹ̀.
Subhana rabbika rabbil izzati amma yasifuna. Wassalamu ala mursalina walhamdulillahi rabbil alamin. Ọdún kan wọ́n lọ. Àṣẹ ajé fún ọdún wa Muhammad sallallahu alayhi wa sallam.
Ẹ́.
Wá sí tó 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 àwọn bíi àṣà.
tó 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 yìí o. Bọ̀dá bàjí o, tó tó yìí yẹn ló pa mí lẹ́rìn o. Àṣẹ tó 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 ẹja ṣe tó tó àlùfáà wa, ee ee àlùfáà wa tó tó kẹ̀. Ẹ má ṣe tó tó mọ́ o, kò sí ti ń jẹ́ tó tó nu Islam o. Tó tó kẹ̀. Hey. Ah, mo ń try láti pè wọ́n padà o. Mo ń try láti pè wọ́n padà. Ẹ̀yin tẹ́ ń pẹ́, ẹ dákun, stop díẹ̀. Call kan wọlé, mo dẹ̀ láti pè wọ́n padà. Tó tó yín yẹn ni mo kàn rántí. Mo fi ní kí n sáré tún wo tó tó yín o. Bọ̀dá bàjí o, ẹ má ṣe tó tó mọ́ o. Oh my God. Okay. Hello.
Sáré.
Aleykum salam, wọ́n jẹ́ kí n rẹ́ nìyẹn pé ó yá. Aleykum salam, ta ló ń sọ̀rọ̀?
Bàbá, Ọlọ́run jẹ́ kẹ́ pẹ́ fún wa o.
Àmì àtẹ̀yìn náà o.
Ẹ̀mí yóò kún fún wa o.
Àmì Ọlọ́run.
Orúkọ tèmi ni Yusuf Tóyìn láti Ìdìbò, mo ti pè yín o.
Ok sir, Èjìgbó tí mo
Ọmọ Oníkòyí ẹ̀sọ́ lèmi o.
Èjìgbó tí Ọ̀ṣun àbí?
Èjìgbó ti Lagos State.
Ok, alhamdulillahi.
Yeah, gbogbo ohun tí ẹ ń ṣe la rí, Ọlọ́run dẹ̀ jẹ́ Ọlọ́run máa fún yín ṣe.
Àmì Ọlọ́run sir.
Ọlọ́run dẹ̀ máa gbé yín lékè ọ̀tá.
Àmì Ọlọ́run.
Gbogbo aburú wọn lórí yín, Ọlọ́run á gbé yín lékè.
Àmì. Ẹjọ́ ẹ ó dàn. Mo rí comment ẹnìkan, àáfàá asọ̀rọ̀nà, wòlíì Ọlọ́run, àáfàá akọ̀wé, àáfàá sọ̀rọ̀ náà, àáfàá, ẹ bá ń gbé fọ́tò àáfàá sọ̀rọ̀ náà jáde o. Ẹyẹ bá ń gbé fọ́tò àáfàá sọ̀rọ̀ náà jáde. Ẹ wà àáfàá sọ̀rọ̀ náà o. Olóhùn àáfàá sọ̀rọ̀ wàláhì, wọn á na ayé rẹ bàjẹ́. Àáfàá sọ̀rọ̀ náà, wọn á na ayé ẹ, wọn á na bàjẹ́. Ìwọ àsọ̀rọ̀ náà báwo? Wọn á na wèrè sí wèrè ẹ lára. Ìwọ lọ ń comment tí ò dá ń bí olóhùn àáfàá sọ̀rọ̀ náà, wàláhì wọn á nà ẹ́ fún tó tẹ wá sọ yìí, wọn á wá nà ẹ́. Àáfàá sọ̀rọ̀ náà, jẹ́ ń gbé fọ́tò ẹ jáde. Àsọ̀rọ̀ náà wọ́n á ó lò béèrè tó bẹ́ẹ̀ ní tó mú ẹ wá bíi wèrè màlélẹ́ yìí kẹ̀. Ẹ wo àáfàá sọ̀rọ̀ náà, wèrè tó lóun àsọ̀rọ̀ náà. Ẹ wo dìdìrín tó lóun àsọ̀rọ̀ náà. Jẹ́ ń wò, jẹ́ ń wò, jẹ́ ń wò ẹ́. Ok, àsọ̀rọ̀ náà, ó ti dá ọ̀ràn. Ìlú wo ló ń gbé? Èkó ló ń gbé àbí? Ó wá láti ìlú Òde Omi, Lagos, Nigeria. Ó ti dá. Work at Lands of Your Land Matter Real Estate Management and General kìíní. Àbá àsọ̀rọ̀ náà, ó ṣe àgbákò. Wọ́n á wá nà ẹ́. Wọ́n wá comment tí ò dá ń bí, òun bú àwa. Ẹ má bínú o. Ìwọ àsọ̀rọ̀ náà, àbájọ ẹ wo orí péjì àfa àsọ̀rọ̀ náà. Ẹ wo orí péjì àfa àsọ̀rọ̀ náà. Ṣe ti rí báyìí, ti ríru wọn?
Àti rí o.
Ẹ wo orí péjì àfa àsọ̀rọ̀ náà, mẹ́ta lọ́kan. Ó ti ṣe àgbákò.
Allah.
Wọ́n wá wò ó, ó ti dáa. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Náà nǹkan tó mi kàn fẹ́ sọ lórí ọ̀rọ̀ tí tó wà lẹ̀ ní orí ọ̀rọ̀ ajá jíjẹ, ọ̀nà ajá jíjẹ. Ṣe rí ọ̀rọ̀ tí wọ́n sọ jáde lórí ajá yẹn?
Ẹ máa wò ó, a máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ajá lọ́la. Ẹ jẹ́ a sọ̀rọ̀ lórí táǹsì lórí báyìí.
Ok sir. Nǹkan tí mo kàn fẹ́ pàkíyèsí pé àgbéga Ọlọ́run á jẹ́ kó bá yín, àdúrà ni mo fẹ́ ṣe.
Àmín Ọlọ́run, ẹ ṣé.
Mo ò ní pọ̀ láti sọ. So àdìgẹ́
Àmín Ọlọ́run, ṣé.
Ó ń bí àwọn ọ̀tá nínú láti pé bẹ́ẹ̀ ṣe ń bá Àfáà Saheed Shittu sí.
Ẹgbẹ́ ẹ wo, mo ti sọ fún yín, ẹ máa gbọ́ sà, èmi ti sọ fún yín, tá a bá ń discuss lọ́wọ́ ní ẹja máa sọ̀rọ̀ lé lórí. Ẹ gbàgbé gbogbo yẹn, pàǹbá Saheed Shittu ṣe, ẹ gbàgbé gbogbo yẹn. Ẹ̀yin náà ti ń sọ̀rọ̀ dáadáa tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ẹ̀yin àfa àsọ̀rọ̀ náà nìyí ni. Ẹ lọ́wọ́. Alayhi salam, ẹ bá reduce volume tẹ fún wò wá yẹn.
Okay. So, salaam alaikum.
Alayhi salam, naam.
Ẹ kú sí ọlá, ẹ kú gbìyànjú, ọlọ́wọ́ àṣẹ ẹlẹ́sàn.
Àmì Ọlọ́run, ta ló ń bá wa sọ̀rọ̀?
Stars Masoud.
Ok, láti bo?
Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde. Tí èmi rí sí ọ̀rọ̀ nípa ọ̀gbẹ́ni tí ó ń pè níta lọ́lọ́run. Ìbínú Ọlọ́run ló dé bá.
Alhamdulilayi.
Ẹlẹ́ẹ̀kejì kẹ̀, àwọn tí wọ́n ń sọ̀rọ̀ síta nú àwọn ẹni àwọn èèyàn wọ́n pọ̀. Àwọn kan ń bẹ tó ṣe pé ìjẹ́ ẹni Ọlọ́run tí wọ́n wà ní pariwo síta. N tó sì ń ṣe yẹn tó ń bí wọn lónìí, tí wọ́n bá sì ń bínú, Ọlọ́run náà ń bínú. Tí ò bá tí ì lọ yí orúkọ rẹ̀ padà kúrò níta lọ́lọ́run.
Ismade, ọmọ mi ni ẹ́.
Ó sì tún bá ẹsẹ̀ rẹ̀, ó sì bẹ̀rẹ̀ ìyá ni. Ọlọ́mọ fi ẹ̀jẹ̀ wa.
Àmì Ọlọ́run, àmì Ọlọ́run.
Mo kì í pẹ̀lú ìgbìyànjú yín ní gbogbo.
Ẹ ṣé jàre.
Ìfilẹ̀ nígbà kan.
Ẹ ṣé gan, ẹ ṣé, ẹ ṣé.
Ọlọ́run ní ṣe àfọwọ́n kò ní
Ẹ ṣé gan, ẹ ṣé, ẹ ṣé. Aleykum salaam, ẹ ṣé sà. Hello.
Assalamu alaikum warahmatullah.
Aleykum salam, ta ló ń bá wa sọ̀rọ̀?
Ibrahim náà ló pè padà láti Alápá.
Ok, naam.
Ẹ tí mo wá ń sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n ń ṣe ẹbọ yẹn. Wọ́n sì wọn èyí jẹ́ ọkọ̀ Christian, ọkọ̀ Mùsùlùmí náà ni wọ́n ń jẹ́. Wọ́n bẹ̀ fi ń tánìṣe méjì Islam náà ni. Tẹ́ bá rí kinní kan, àwọn tí wọ́n jọ já àwọn ara wọn, àwọn náà ni wọ́n ṣe, wọ́n máa sọ wípé Abdulaziz àfáà ni o, kinní kan ni o. Kò ní ń bójú tó ju Islam.
Bẹ́ẹ̀ni, tọ́lọ́pàá bá pàrédì wọn, ẹ jókòó Islam, ẹ wà máa fọkọ̀ Islam yẹn ṣàbúrú. Ẹ rú àwọn táwọn ọlọ́pàá pàrédì lọ Ọ̀yọ́ State ń sìn tó ń kílèmù pa àfa làwọn.
Irú wọn pọ̀ dáadáa.
Ẹ máa kílèmù pa àfa ní ẹ lọ ń gé orí èèyàn láti fi tánìṣì méjì Islam. Gbogbo yín lọ́lọ́run máa mú ilé ẹyọ kọ̀ọ̀kan.
Àmín ya Allah, àmín ya Allah. Ọlọ́run ò ní mú yín, kò ní mú ẹni tí ó súnmọ́ yín, kò ní mú Islam yóò wọlé àfẹ́tọ̀ lọ ní sànẹ́bí.
Ẹ ṣé gan, ẹ ṣé. Hello. Wo àfa àsòrò náà yìí, ó ti dá fún ọ báwọn. Aleykum salam.
Orúkọ mi ni Alhaji Akéwúlà láti ìlú Ọ̀yọ́.
Látọ̀yọ́, salamu aleykum sa. Naam.
Bàbá, pẹ̀lú òkú Ọlọ́run, Ọlọ́run máa wà pẹ̀lú yín o.
Àmì Ọlọ́run.
Ààbò Ọlọ́run sì máa dájú lórí yín.
Àmì Ọlọ́run.
Ṣe rí ọ̀rọ̀ ta lọ́lọ́run yẹn, inú ń bí Ọlọ́run o. Kódà gbogbo ẹni tí bá ń sọ̀sọ́kúsọ lórí pé ẹ àbáṣejù àwọn àáfàá pọ̀ ní àbíkan ni, Ọlọ́run mọ́jọ jẹ́ pé ìbínú Ọlọ́run ó ṣẹlẹ̀ lórí ìjìyàn náà. Torí Ọlọ́run gan sọ yìí pé ibi wọ́n bá ti ń ṣèbàjẹ́, ẹ jìnnà bẹ́ẹ̀, káwá tó ń bèlè pé yẹn ọmọ sọ̀pọ́ọ̀tì rẹ̀. Kí Ọlọ́run ọba aláàánú jùlọ ó tún bá a fọwọ́ tó le jù bá ń lọ mú ni o. Torí pé téèyàn bá jẹ́ mú níbo lẹ́ ti rí ẹ, a rí ẹnìkan tó sọ yìí pé Christian lòun, ó lòun sì di mùsùlùmí. Kò torí ó di mùsùlùmí kọ́ wá lọ́ mọ́ wá kó báyìí kọ́ máa kó dáná.
Possible now, kò possible now.
Tọ́ bá sọ kò sí ìsìlámù mọ́, yẹ kọ́ number one. Lẹ́nìkan bá sọ pé òun ti Christian mọ́, yẹ kọ́ ni number one.
Kọ́ number one now.
Ìyẹn wá tó kó wá máa yí pé kó wá máa bà nǹkan jẹ́, kó wá máa bà nǹkan jẹ́. Tí ìjọba ọ̀bá fọwọ́ tó lè mú dáadáa, àwọn eléyìí lè dá ìjà ẹ̀sìn sílẹ̀.
Sí wàhálà.
Ọlọ́run ò ní jẹ́ ọgbọ́n bẹ́ẹ̀ o. Ọlọ́run máa ń ṣàlọ́ ọ̀la kó àtàyè láti.
Naam, ẹ jẹ́ kí n ráyè pé ẹni tí mo fẹ́ pè jàre. Àbá sọ̀rọ̀ náà, à ń bọ̀ wá bá ẹ lórí comment ẹ yìí o. Wàá explain comment ẹ yìí dáadáa o. Ẹni tó rán ẹ wá bí àbá sọ̀rọ̀ náà, ó wàá rí wípé o ò sọ̀rọ̀ náà rárá, o ò sọ̀rọ̀ náà, ó easy láti nà, ó easy gan láti nà.
Ah, Barrister Ọlámilékan, mò ń try láti pè yín padà o. Aha, ẹ ṣe. Hello, hello, ẹ ti wọlé sá, ẹ ti wọlé sá. Hello.
Hello, salaam alaikum wa rahmatullahi wa barakatuh.
Aleykum salaam wa rahmatullahi wa barakatuh sá.
Ẹ kú program o.
Now.
Mo gbàdúrà táwọn èèyàn ń ṣe fún yín, Ọlọ́run àmúlọ ilé àṣẹ o.
Amina ya Allah.
Àbúrò fún ọlọ́kan ṣoṣo Ọlọ́run.
Amina ya Allah.
Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé àwọn Yorùbá sọ pé tọ́rọ̀ bá ti ń pẹ́, ó máa ń gbọ́n sí ni.
Bẹ́ẹ̀ni.
Gbogbo bí àwọn tí wọ́n fi ẹ̀sùn kan Ta lọ́lọ́run, bí wọ́n ṣe ń ṣe wípé bẹ́ẹ̀ ni pé kọ́rọ̀ yẹn kó lọ odò, kó lọ mú mi. Tí wọ́n gbìyànjú láti ṣe àforíjì fún. Bó ṣe ń pẹ́ sí i, ó ń jẹ́ kí situation yẹn gan kó máa le sí.
Ó máa lé, ó ń lé sí ni, wàláì.
Gbogbo fi táwọn èèyàn ò kọ́kọ́ fojú wò
tí wọ́n focus tẹ́lẹ̀.
Tí wọ́n focus, wọ́n ti wá ń focus ẹ̀ báyìí. Ẹ̀rí báwọn èèyàn ti wá ń wò ó pé ó dà báwọn pípò ìgbà wọn mọ̀ọ́mọ̀ fẹ́ wreck Islam, wọ́n fẹ́ tarnish image Islam ni.
Confam sir.
Wọ́n ti wá wò ó pé di pé kì í ṣe defence of àwọn individual tí Ta lọ́lọ́run ṣẹ̀ mọ́, ó ti ń di defence of Islam báyìí. Ẹ̀rí bọ́rọ̀ yẹn ti ń pẹ́lẹ̀ báyìí, ń gbọ́n sí i. Tó ń gbà tán ti ń pàkíyèsí wọn láti ilẹ̀ pé kán ṣe the needful. Wọ́n kọ̀ tí wọ́n ṣe the needful. So wọ́n ti rí mọ̀ pé wọ́n ti ń complicate matter, àbí wọ́n ti complicate matter.
Matter ti wà complicated.
Ó ti wà complicated. So mo fi sọ pé téèyàn ò bá ti ṣe nǹkan lásìkò tó yẹ, bó ṣe padà dà nìyẹn. Bóyá bójú táwọn èèyàn náà fi wá ń wò náà ni pé bóyá bínú Ọlọ́run náà ló dé sí i. Sọ pé kí n ṣe bínú, kí n sọ.
Àwọn ò gba wọn níbi inú Ọlọ́run kọ́ o.
So àá ti máa rí màá pé ìbínú Ọlọ́run náà ló jẹ́ kó wọ́lẹ̀. Ọlọ́run ní sọ̀kalẹ̀ wàá fìyà jẹ anybody. Àwọn kan náà ni ó fi ṣe sábàbí. Àwọn oníṣẹ̀ṣe ẹ̀ náà ló wá fi ń ṣe sábàbí, àtàwọn tí wọ́n rò pé àwọn ń support ẹ̀. Wọ́n fi jẹ́ kọ́mẹ̀ máa wà elongated, tó fi wà more complex. So anything tó bá wá ṣẹlẹ̀ sí báyìí, kan ti mọ̀ pé àwọn náà pàpà tí dé bèbè wàhálà tó bá fojú kú wí náà. Torí àwọn kan ti fẹ́ foríjì báyìí, àwọn development á ti wá máa make it difficult fún wọn náà.
Tẹ́ ẹ bá rí ọ̀rọ̀ tí wọ́n sọ sí àfa Làbíbù lẹ́nìí, ìyẹn obìnrin ìṣẹ̀ṣe làgbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Káfà Làbíbù, mo fẹ́ analyse video tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mo fẹ́ káfà Làbíbù fúnra wọn kán lọ wò ó fúnra wọn, màá tiẹ̀ ní kán copy ẹ̀, kán send ẹ̀ sí wọn.
Tó á ṣe pàtàkì. So àwọn èèyàn náà dẹ̀ kọ́kọ́ sọ di ọ̀rọ̀ ẹlẹ́sìn dé tí wọ́n mú pé individual ní Ta lọ́lọ́run ṣẹ̀, àwọn náà kí ọ̀rọ̀ ẹlẹ́sìn dé ni wọ́n kì í bọ̀. Nígbà àwọn mùsùlùmí ń gbógun ti ẹlẹ́sẹ̀ àbáláyé. Rárá, kì í sọ̀rọ̀ mùsùlùmí, ọ̀rọ̀ Tani Ọlọ́run àtàwọn tí ó fẹ̀sùn kàn ni. Ṣùgbọ́n tí wọ́n ti wá bá débi tí àwọn mùsùlùmí gan ti wá realize pé ó dà pé àwọn people gan ti gbé kúrò lórí ọ̀rọ̀ individual, àwọn gan ti fẹ́ tarnish image Islam. Kò dẹ̀ sẹ́lẹ̀sìn tó máa lajú ẹ̀ lẹ̀ tó máa ní kán bá àwọn lẹ́sìn jẹ́. Torí àwọn àkàtọ́lọ̀ ń gbé fún yàn náà ni pé láti defend
ẹ̀sìn ẹ̀, bẹ́ẹ̀ ni.
So bí Muslim ṣe lè lọ gbógun bá yàn, Ọlọ́run sọ pé tán bá wá gbógun bá mùsùlùmí kó má defend.
Má defend ara ẹ̀ náà, àbí?
Òun ló lè má lọ gbógun bá yàn, ṣùgbọ́n tán bá gbógun bá.
Ìyàwó Hafsa Jida.
Ibi tán gbé báyìí, wọ́n ti rí pé wọ́n gbógun wá bá Islam ni. Àwọn mùsùlùmí tán dẹ̀ ṣe Islam, dandan ni káwọn náà wá dúró gẹ́gẹ́ bí ọmọ ogun láti defend ẹ̀sìn wọn. So ibi tí complication yẹn tó ti wọ̀ nìyẹn.
Ó ti wọ́ o.
Kejì tí mo kàn fẹ́ sọ ní pọ̀lá ní 30.
Ọ̀làǹtàtì.
Ọ̀rọ̀ bail yẹn, kán gbàgbé ẹ̀ lọ́la. Kò sí nǹkan tó lè ti ọ̀la yẹn wá.
Kò sí tó lè fa bail ọ̀la.
Kò sí nǹkan tó lè tọ̀la wá.
Lọ́ọ̀yà báǹkì tiẹ̀ ti kọ lẹ́tà sí magistrate court báwọn ò gba bail lọ́la.
Pé on the second làwọn dúró dè ní high court.
So pẹ̀lú
Ẹ̀yin tẹ́ ń pè wọlé, ẹ ṣe sùúrù, ẹ jẹ́ agbọ́rọ̀ gí à ó yá, òun gbádùn ọ̀rọ̀ yín sà.
So pẹ̀lú gbogbo àwọn circumstances tó wà lẹ́yìn, ẹni tó bá ń follow trend of events, kò sọ̀rọ̀ pé àdọwọ́rú, kò sọ̀rọ̀ wípé bóyá wọn kò náà pẹ̀lú anybody. The fact speak for itself. Pé gbogbo nǹkan ṣe ló yẹ ká ti máa pé bail ọ̀la kan gbàgbé ẹ̀.
Kọ́ gbàgbé bail ọ̀la.
Kan gbàgbé bail ọ̀la. Kò kì í ṣe pádájọ́ ni ò ní ready láti fún wọn ní bail, ṣùgbọ́n àwọn fúnra wọn, wọn àti ready fọ́rọ̀ bail yẹn. Tó gbogbo ẹni tó bá ti look towards 30 fún bail palọ̀ lọ́hùn, kó sì lọ máa ìrírí kúrò ní ọkàn ẹ̀.
Mind ẹ̀.
Tó bẹ́ẹ̀ náà ni ti November 2, bóyá dẹ̀ yìí November 2 kan tó lè máa rí òye wípé bóyá bail ó wáyé, torí gbogbo nǹkan ti wá dàrú báyìí mọ́ wọn lọ́wọ́. So ó nígbà tí wọ́n bá yanjú ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, tí wọ́n straighten nǹkan tán fẹ́ ṣe, ìyẹn ò dẹ̀ lè wáyé before or on 2nd of November, maybe shortly thereafter. Ó possible kí wọ́n máa mọ odó tí wọ́n fẹ́ da ọ̀rá sí. So tí gbogbo situation bá play out bí eléyìí ní 30 and 2nd, ká má heap blame lérí anybody, ká má pé eléyìí tó ń pa èkúté ilé, àfọwọ́fà.
Àfọwọ́fà ni, àfọwọ́fà ni.
Àfọwọ́fà ni.
Tí bail ò bá ṣẹ̀ṣẹ̀ lọ́n the second ní sìn, wọ́n tó láwọn mùsùlùmí ni o.
Wọ́n kù láwọn mùsùlùmí ni. Wọn àdẹ̀ ní mọ̀ pé wọ́n ti gbẹ́ kòtò kó má ṣe é ṣe títí dán the second, wọ́n ti gbẹ́lẹ̀ fúnra wọn. Ẹnu kó di on the 30 and the second yẹn kán máa rí sínú kòtò tí wọ́n gbẹ́lẹ̀ fúnra wọn ni.
Olórí ẹbí Ta lọ́lọ́run dẹ̀ ní tí wọn ò bá ti rí bail Ta lọ́lọ́run gbà lọ́n the second, àwọn ò jọ wọ ṣòkòtò kan náà báyìí o.
Ẹ̀hẹ́n. So ọ̀tẹ̀ kan ti mọ̀. So ṣòkòtò tó bá fẹ́ jọ̀wọ́, káwọn náà ti máa múra lẹ̀ fún olórí ẹbí Ta lọ́lọ́run, torí kì í ṣe pé à ń dáfá sí eléyìí, kò lè wọ́pọ̀.
Ẹ Hájì Lukman Sani Olúwatóyìn mi, mò ń gbádùn ọ̀rọ̀ yìí.
So àwọn fúnra wọn, wọ́n ti lé missile sílẹ̀, wọ́n ti lé marine sílẹ̀ tí òfin ní jẹ́ kí gbogbo nǹkan yẹn kó work. So àwa mọ date tí wọ́n wà tún fún wọn, tí wọ́n tún lọ máa dúró dè. Lọ́sẹ̀ àwọn lọ́ọ̀yà mùsùlùmí àbí àwọn complainant náà tẹ̀ sí sọ pé àwọn ò ní tako bail tẹ́lẹ̀. Ṣẹ̀rí pọ́rọ̀ tún ti yí padà, wọ́n ti ní kò sí káwọn má tako.
Wọ́n láwọn ó takò ó, wọ́n láwọn ó takò bail lẹ́yìn on the second o.
So lákòótán, ilé tí mo wá fẹ́ mú wá ni pé tí wọ́n bá fi ẹnìkan jófin lérí gbogbo irú àwọn nǹkan báyìí, àwọn èèyàn kan wọn tí ì mọ̀ wípé offence ní pé bóyá kéèyàn jó Quran náà tàbí kó ya Quran náà.
Ẹ gẹ́gẹ́ bí agbẹjọ́rò àgbà, ẹ jọ̀ọ́, ẹni tó bá jó alukuran, ẹ explain ẹ fáwọn èèyàn. Ẹni tó dáná sun alukuran, kí ni lábẹ́ òfin, kí ni òfin sọ ń pa ẹ̀?
Incitement, inciting Christ tó ń sọ yẹn, ara ẹ̀ náà ni, torí nígbà tí àwọn kan wà tó jẹ́ pé àwọn nǹkan táwọn náà hold as sacred ni. Tó tí ẹ bá wá lọ ṣe nǹkan láti yẹ̀yẹ́ nǹkan yẹn, ó ṣeé ṣe káwọn náà tán bá react violently, á wá di breach of public peace.
Á dógun ẹ̀sìn lẹ̀.
Náà.
Á dá ogun ẹ̀sìn lẹ̀ nìyẹn.
Ó lè dógun ẹ̀sìn lẹ̀. Ó lè dá kan da ìlú rú, torí tán bá mobilize ara wọn sì tán bá lọ gbéjà bá wọn níbi tí ó wà, bóyá àwọn náà mobilize ara wọn, á di wípé wọ́n da ìlú rú. Tó gbogbo nǹkan, ìgbésẹ̀ téèyàn bá lè gbé, action téèyàn bá lè perform tó bá lè jẹ́ kó lè lead sí breakdown of law and order, offence ni. So téèyàn bá tiẹ̀ ń fẹnu tẹ́ńbẹ́lú nǹkan gbà kí ló wà nínú ẹ̀, story book nǹkan kan ni, well, but ó lọ discriminate secret. It's not like.
Kéèyàn lọ sójúbọ Ògún báyìí, ibi tó ń gbógun wọn sí, kó lóun jẹ́ mùsùlùmí.
Ẹ yéè, ah, mo láti pè yín padà o. Yéè, ẹ jọ̀ọ́, anybody stop, ẹ má pè mí for now. Ẹ jọ̀ọ́, gbẹ́yìn tẹ́ ń pè yẹn, ẹ bá ti rí pa wà lórí call pẹ̀lẹ́ nìkan, ẹ̀yin máa dáwọ́ dúró díẹ̀ náà. Ẹ jọ̀ọ́, ah, ọ̀rọ̀ yìí wà very very important. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ah. Ee, network o. Ah, mo dẹ̀ ti ń try láti pè wọ́n padà o. Ti dáa, ó ti dáa, ó ti dáa. Ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o, a ní kílẹ̀ tí ì rí o. Òṣùpá ló kọ́. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kílẹ̀ tí ì rí. Tí máa gòkè sí ríbi igi ìgàlàyé tèmi. Ee, èmi like kí n máa kọ orin o. Nǹkan mọ́ jójó ni. But kí n máa gbọ́ orin tó bá bá làákàyè mu. Now, hello sir. Now, ń gbádùn ọ̀rọ̀ yín báyìí o.
Ẹ̀hẹ́n, mi mọ̀ pé ó ti cut. So gbogbo ìwà téèyàn bá lè wù tó bá lè dá ìpayà sílẹ̀ láwùjọ. Fún àpẹẹrẹ, téèyàn bá gbébọn tó bá lọ sí àwùjọ kan, bóyá orí títì ló bọ́ sí, bóyá.
Ah, network. Network. Mo ti rí comment ẹ o. Lawal Kaji. Mo ti rí comment ẹ o, jẹ́ n bọ́ pin ẹ. Jẹ́ kí n bọ́ pin comment ẹ, mò ń bọ̀ wá dẹ́ ẹ lóhùn sí o. Oníwàjú àlùkùránì lọ́la, bóyá wọ́n máa pa ẹ́ ni. Mo ti bọ́ pin comment ẹ. Lawal Kaji, mò ń bọ̀ wá gbé fọ́tò ẹ jáde ńsìn. Excuse me. Ẹ má wulẹ̀ bú u. Ẹ kàn fi áńgá kíní sórí comment ẹ ni. Network ni. Lawal, kí ló porúkọ ẹ? Lawal Kaji. Ẹ má wulẹ̀ bú o, ẹ má bu ẹ fílẹ̀ o. Àbẹ̀ wa. Oníwàjú Kùránì lọ́la. Bí wọ́n máa pa ẹ ni, wọ́n ò ní pa ẹ. Ọ̀pá ẹ báwo? Ṣé Làbíbù kan wà lórí, òun kan wà lórí live. Lawal Kaji. Ṣé Làbíbù kan wà lórí live? Lawal Kaji. Ó ń da Lawal Kaji ìwọ́dà, mọ́tò ló fi ṣe profile picture. Rèé. Profile picture Lawal Kaji rèé. Mọ́tò ló ló ń bẹ̀, má wọrí. Ọmọ Ọ̀ṣun ní Ọ̀yọ́, Nàìjíríà. Kò sí wàhálà. Wáyé tó fi fọ́tò ẹ̀ sí Lawal Kaji? 49 friend péré ló ní rí. Sórí báyìí. Àwọn aláburú ni, kò ní fọ́tò kankan, kò ní fọ́tò kankan, ó wá gbé mọ́tò síbẹ̀ tó yẹ pé lóòótọ́. Ok, kò sí wàhálà. Ọlọ́run á ṣàánú rẹ̀. Ọlọ́run á ṣàánú rẹ̀. Ẹni bá ready àti lè jà, Tó dẹ̀ ready àti pé òun fẹ́ ṣe ọmọ ọkọ láìsọ ọmọ àlè, ò ní fi mọ́tò kò fi ṣe profile picture. Wàá gbé fọ́tò ẹ̀ síbẹ̀ gẹ́gẹ́ báyìí ni, wàá dẹ̀ gbé àwọn information sórí profile ẹ̀. Ọ̀rẹ́ 49 péré ló ní, fọ́tò ẹ̀yọ kan tó wà lórí kinní ẹ̀ náà ní mọ́tò sórí báyìí. Ọlọ́run á ṣàánú wa jàre. Gbogbo ẹni tẹ́ join wa lálẹ́ yìí, mo máa pe bàbá wa padà ní ọ̀la tí bàbá gbọ́ àbọ̀dé court. A máa pè wọ́n padà lọ́la, wọ́n á lè enlight wa dáadáa, wọ́n á lè fún wa. Ẹ jẹ́ á lọ wo program Shehu Labibu Àgbàjì, torí mo rí pé wọ́n ti jáde, mo dẹ̀ fẹ́ wò wọ́n. Ọlọ́run àwọlá títóbi, àwọlá agbára ẹ̀, gbogbo ohun tá a fẹ́ báyìí òun lọ́lọ́run ó ṣe fún wa, ọlá títóbi Ọlọ́run. Rabbana atina fi dunya hasanatan. Ẹ ṣe tẹ́ join wa lálẹ́, ẹja pàdé láàárọ̀ la. Wa fil akhirati hasanatan wa qina azaban nar. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillah. Sallu ala nabiyyil karim.